By the truth. Thank you for the way you handle your platform.
Thank you, boss.
I really appreciate you, my brother. Like Super Vibe said, that's just the holistic truth. Is this case is not anybody's fault at all. Baba has tried, the legal team has tried, Mr. Muyiwa has tried. But I made a proverb on one platform one day. I said, no matter how fast Usain Bolt can be, or no matter how fast a driver, somebody driving Mercedes Benz, you know, GLE can be, when you leave that car, or when Usain Bolt jump into a keke napep, the speed, the new speed of Usain Bolt will be directly proportional to the speed of the keke napep, which is what is happening right now in the case of Mohbad. The government at the keke napep, the government at the keke napep, and is their speed. Yeah? Imagine DNA tó yẹ ká ti gbọ́ láti kínní ẹ̀ tún sọ pé ẹ fẹ́ lọ sí leave until you come back, you shifted it to July. We are waiting. They said we should give them 8 weeks, 8 weeks, 8 weeks. After the 8 weeks, they added 4 more weeks, 12 weeks. This man announcing conclusive autopsy, have been a pathology. So what are we going to do? Their thinking is that by now we'll be tired, but they don't know that we cannot be tired. We pin here, we will not get tired.
Honorable, did you know that the statement that the nurse wrote down, that was not what they read to us?
100, 100%. Even when the if, even when the father of the nurse was in Panti, they did not know that that was the father of the nurse.
Good. And you know that, Oh my days.
When the lady finished her own statement, when the lady finished her own statement, the IPO need to call Wunmi to tell Wunmi that the statement the nurse wrote, oh, is different. Oh, come and see. Oh. Then I asked myself a very serious question. How come that IPO suddenly have interest in Wunmi? And from what I gathered, it's like IPO to have Lapio. You once they've
Kayamata on Mohbad, Kayamata on Mohbad's case.
Infectious kpekus.
Ah, ìwọ Ọlọ́run, ibo la tún já sí báyìí?
Infectious kpekus.
IPO fẹ́ jẹ ẹ̀jẹ̀ tútù, young blood. You know she's still in her 40s.
The IPO has Lapio.
They want to lap you fresh blood.
No, not one two. The IPO has Lapio.
Honorable, honorable, you see, you can imagine the IPO lápíópíó Mama DNA is a must pẹ̀lú omi ọyàn, just like Abọ́sẹ̀dé àti Mr.
Yes.
Tunde. You can imagine bed of the feather.
Ibo la tún já sí báyìí?
Now similarly,
If
Báyọ̀ ọmọ burúkú ni ẹ́ ṣá.
close associate. Baba nurse said that Emo, the man is not from Lagos State. He said that when they were calling ya DNA is a must, that kó wá o, nọ́ọ̀sì ti kọ statement o.
Maybe it's a what?
Ó ní, ah, ṣé bọ́n ṣe ń ṣe níbí leléyìí ni? The man was shocked, like owó òrírí. Bàbá ní òun béèrè pé ṣé bọ́n ṣe ń ṣe níbí leléyìí ni? The man was entirely confused. You can imagine. Láì mọ̀ pé ó ti mu ọyàn inú ó ti mu mílìkì inú awọ lẹ́dà.
it's it's it's, it's only Bayo.
Mílìkì tọ́mọ sì mú lọ́wọ́ ní 5 months. Ah! Ó dà wọ́n máa dùn ìwọ lọ.
Ṣó máa ń dùn ni mà? Ẹjọ́ máa ṣó máa ń dùn ni mà?
Àwọn ọmọ tí wọ́n ti ta tó ń lo kayamata.
Ẹjọ́ ṣó máa ń dùn ni mà? Ṣé mílìkì inú lẹ́dà máa ń dùn ni?
Kayamata baby. Kayamata náà fi báyìí Mohbad jẹ.
Ọ àbúrò mi gan lọ́kànjúà, ó lọ́kànjúà, ó lọ́rùn mi nípa arọ́, ó lọ́kànjúà. Ọmọ yẹn kọ́ la rí lọ́jọ́ birthday yẹn.
Mohbad ti sọ
Arọ́ ọmọ yẹn lọ́jọ́ birthday kò lẹ́ran lára náà.
Mohbad sọ lórí Twitter account ẹ̀ náà.
Ọmọ yẹn gan ò lẹ́ran lára.
Mr.
Kí ló ti rí ọmọ yẹn náà?
Bayo, Mr. Bayo, Mr. Bayo, Mohbad sọ pé if he wants to ṣe kinní kan, like if he wants to kill me, put something on your nipple.
Mo ń gbọ́ yín mà.
Mohbad.
Ibo ni Mohbad tún ti sọ yẹn báyìí? Ibo la tún já sí báyìí?
Ah ah, ó wà lórí ẹ má worry,
Ìmúkúmu ló mú o. Àbúrò mi mú kú mu o.
Ẹ jọ ẹ jọ favourite bó la tún já sí báyìí torí Ọlọ́run.
màá bá yín wá jáde.
Ma last last, I
Ah, honourable,
will block this favorite.
area of special area of specialty gbogbo wa yàtọ̀ o. Area of specialty tí ibẹ̀ yẹn làwọn wà.
Ẹ bá block mi, màá fẹjọ́ yín sun olórí ẹbí o.
Special to Mohbad.
Area oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni o. Ah, àwọn ti gbé wa débẹ̀ nìyẹn. Wọ́n ní tí Mohbad bá ṣe rí nǹkan tó fi sórí ọyàn, kókó orí ẹ̀ ni.
Àwọn tó bad.
Rapper wa dẹ̀ rè, rapper wa kẹ̀dẹ̀ rèé, rapper wa kẹ̀dẹ̀ rèé.
Mohbad. Igbó Igbó wèrè rap.
Tó bá ti tó bá ti fi nǹkan tó bá ti fọsàn sí abẹ́ ọyàn.
Ẹbí Dáwà ti sọ pé ó ń ṣe drug.
Àwọn sọ fún wa, dáwà sọ bẹ́ẹ̀. Ẹ mọ̀ pé yẹn ni senior advocate ẹ̀.
Dáwà sọ pé ó ń ṣe drug.
Wọ́n ló ń ṣe, wọ́n ló ń ta, ó ń mú, ó tún ta, ó tún fowó ẹ̀ ṣe nǹkan tó dáa nínú ayé.
Ẹ mọ nǹkan ẹ mọ nǹkan táwọn tẹ́lẹ̀ ń ṣe fún Dáwà ni wọ́n ń rẹkẹ ẹ̀ ni. They are just using that Dawa class on their platform. Torí àtìgbà tó ti fẹnu ara ẹ̀ sọ pé
Now because it's the most, no, because it's good at using Google. Àwọn ọmọ ọ̀mọ̀wé ká nìkan ló dà pé mọ̀wé ká ní category wọn. Ẹni tó sọ pé CTC is a classified document, wèrè
O- o-
Google
o- o-
wèrè wèrè
researcher is
o- o- olójú ol- ol- olójú kan nílò afọ́jú òun lọ̀rọ̀ Dáwà àti Tèmi platform.
wèrè gbé wọn mọ́ra, wèrè gbé wọn mọ́ra.
òun lọ̀rọ̀ Dáwà. Ẹ
Meanwhile,
My host, please make a recap for somebody.
mọ nǹkan tí àwọn people yẹn ṣe.
She's been asking what's going on. Trading,
Alọ́ba.
yeah, trading is trading. No, not trading Aloba. She said, please, what is the new date?
Trading Ìlérí Olúwa.
What is the late? She's been asking what is the latest? What is trading Ilerioluwa Aloba? She's asking. I think she just came in. She wants to know what's the update. Please, you can make a recap so that for few people that are just new, please, my honorable, please. I'm sorry to do that, please.
Honorable doesn't speak for free. I'm not Andy. I don't speak for free. So, but for the sake of this, Josie, did I changed my name from York Daddy to Honorable York Daddy.
Honourable, ẹ ṣọ́ra yín o. Ṣé náà fẹ́ máa gba bribe ní báyìí báwo Lagos State government.
The man you're seeing on this screen is the pathologist that declared Mohbad's autopsy and pathology inconclusive. You need to understand because right about now, I cannot vano with my entire energy. We've been on justice for Mohbad since morning. Anyway, this man is the man that read out the pathology report, and he was the one that declared the report inconclusive. Then yeah, is the Mr. Inconclusive of the year, and by tomorrow Nigerian time, we shall be tagging that report that is on Punch. We shall be tagging the man. We'll look for his Twitter account and we'll tag him tomorrow. We'll look for his Facebook account. We'll go and tag it to him so that his friends, his family can see what the man has done to the bad image the man has done to the entire Nigeria as a whole. Because this is not just about Mohbad. This whole thing is just It's just spoiling our image, both locally and internationally. Then also, the Lagos State government once again goofed, and we are calling them out. That's part of the update. We are calling them out to do the needful, to give justice for Mohbad. Also, we are calling out the magistrate or the judge where the application for private autopsy has been submitted since February, and the judge is yet to even read or attend to the application. You know, we're calling all of them out, and that is the update. That is where we are now. The person that requested for the update, are you okay? Are you satisfied?
Young Daddy,
Sir?
my honourable. Ó dàbí Mr.
Yeah.
Muyiwa ti join wa bẹ́ẹ̀.
Yeah. He's sending requests. He told me already.
Okay.
Yeah.
Okay.
So thanks. Okay. Trading in Ilerioluwa Alabata. Oh, okay. It is fine. It is good. We'll still continue. That's the updates, and I've given you the updates, and I still want you. I still want you. Yeah, don't just, you people don't just say thanks, honorable. Ah, if you want to say thank you, honorable, you bring what's it called?
Lion ọmọ fi ń ṣe thanks honourable.
Nut. They bring kola nut. Kola
You
Not be even lion.
nut.
bring
Me, I don't take lion. What is it? Which animal is more than lion?
you bring
Which animal is more than lion?
okay na elephant.
Uh-huh.
White whale. Blue whale.
Wait and tiger.
Blue whale is the biggest animal in the world.
Uh-huh.
Blue
Now that one made them
Ẹ ṣì máa
whale is the biggest animal in the world.
bring.
gbẹjọ. Ẹ ṣì máa gbẹjọ àti lion.
All the entire universe. The entire universe.
Mr. Muyiwa is here. Shout out to him.
Somebody is honorable.
Let us welcome his presence team.
Somebody is celebrating. Somebody is celebrating. Oh, yeah, Mr. Muyiwa is here.
Yes, Mr. Muyiwa is here.
Yeah, let us celebrate his
Yeah, Mr. Muyiwa is here.
That's our another honorable now. Double honorable, double celebration tonight.
Yes, so give me shout
Mr. Muyiwa, come on, let us
No, Mr.
Honorable
Muyiwa, Mr.
tell you, let us introduce you to the world.
Muyiwa kì í ṣe honourable o. Mr. Muyiwa na minister.
Mr.
Mr. Bayo.
Muyiwa, see, let me tell you who I am.
Mr. Bayo.
Let me, Mr. Muyiwa, this is me, Bayo Billions, aka Idamu, DNA is a must, aka Abosede is in trouble.
Ìdààmú Abọ́sẹ̀dé
Abosede Alamala, if you can remember, I want you to compliment my effort. Abosede Alamala was making amala, ó ń fàmà bí ẹ, dálẹ́ ọjọ́ tẹ lọ kí wọn yẹn. Èmi níyàn kan tó já mi sí pé ọjọ́ tẹ lọ kí wọn nílé on the 13 yẹn, September 13 or 14, Abọ́sẹ̀dé ń fa àmàlà mọ́lá báyìí ni, ó ń fa àmàlà báyìí. Lèmi ṣe sọ ní Abọ́sẹ̀dé Alámàlà, aka Ọ̀fúnmigbẹ, aka Justice for Mohbad, Justice to Mohbad, aka Bukky Gbèsè. Wọ́n tẹ́tì mi, wọ́n tẹ́tì mi, wọ́n tẹ́tì mi. So it's nice to meet you again. I've always met you. In fact, I've asked you questions before in the past, and I've did some things in the past, which before I don't know. Now that I know, it is really for real. I will tell you that what we don't know, nǹkan tó yóò mọ̀ máa ń ṣàgbà yàn. When I don't know it, ó ṣàgbà mi. But now that I know, I mean, I will say that you guys are doing a great job. I give it to you. Whatever it is that you've heard about what's going on, I don't want you to be mad about it. It is different approaches, different emotions running through everybody. Ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ẹ bá wa fi ẹsẹ̀ kan, ẹ bá wa dúpẹ́ lọ́wọ́ Mr. Dayo. Wọ́n là, wọ́n là, wọ́n là kò láwẹ́, wọ́n la obì yẹn, wọ́n là fún wa. Obì yẹn yè kérégbede ni. Wọ́n ròyìn bí Abọ́sẹ̀dé ṣe fi ìdí, ó ba ayé jẹ́, kòtò ayé yìí ni kòtò ayé. Ah, Abọ́sẹ̀dé ti ń la kan ti pẹ́. Hey! Mr. Muyiwa, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ìgbà tó ń sọ sórí Mr.
See,
Ìyá Abọ́sẹ̀dé, ẹ jọ̀ọ́, báwo lẹ ṣe ń ṣe, báwo la ṣe ń ṣe? Wọ́n ròyìn Abọ́sẹ̀dé.
Mr. Bayo, Mr. Bayo, let me say this before Mr.
Olórí burúkú, olórí burúkú ni wọ́n máa.
Muyiwa talk. Eh?
Ah, olóbùkún ni Abọ́sẹ̀dé.
I'm so happy that I'm so happy now that both Madam Adenike, you and about three other people. Okay. Kòtò yìí.
Kòtò jọ̀ngbọ̀n ni. Ah, bàbá Mohbad wọ kòtò jọ̀ngbọ̀n, Ọlọ́run yọ wọn. Ọlọ́run ò ṣe o. Bàbá Mohbad wọ o. Ah, Mr. Tunde, tí Mr. Tunde bá lárí Abọ́sẹ̀dé mọ́gìrì báyìí, ipa bàbá Mohbad wà bí wọ́n ti ń ṣàdúrà lórí òkè. Ah, Túndé dẹ̀ ń lárí Abọ́sẹ̀dé, ó dẹ̀ ń la lálálá lálá. Ah, kò jẹ́ ká àdúrà rọ́nà mu. Ẹlẹ́dàá àdúrà máa da fún Mr. Tunde bí tó bá wà 17, 19. Ẹlẹ́dàá Abọ́sẹ̀dé, ẹlẹ́dàá Mohbad, àdúrà ó máa da fún Abọ́sẹ̀dé because òun àti Túndé ló jọ ń pín ọyàn mu báṣí báṣí ni. Tí àdúrà bá mú láàárọ̀, Túndé á mú lálẹ́. Ah, ọ̀nà ìfà, ọ̀nà ìfàdé ní Túndé mu, ìmúkùmù ló ń mú. Ah, hey! Ó pa méjèèjì pọ̀ báyìí, ó pa méjèèjì pọ̀ báyìí, ó wá gbẹnu sọ. Ah, ah, Abọ́sẹ̀dé. Hey, Olúwa, iṣẹ́ tó fi iṣẹ́ yìí ni ó fẹ́ fi lé kinní lọ́wọ́ o. Iṣẹ́ ló fẹ́ fi lé wé DNA sèmọ́sì lọ́wọ́ o. Iṣẹ́ yìí ó fẹ́ fi lọ́mọ lọ́wọ́ ni. Ọlọ́run ni ò ní, Ọlọ́run ni ò gbà fún o. Iṣẹ́ ló wá fẹ́ fà lé DNA sèmọ́sì lọ́wọ́ báyìí sí o. Ọlọ́run á dẹ̀ ṣe wọ́n, Ọlọ́run á ṣe wọ́n lọ́rẹ̀ ara wọn kalẹ̀. Ọlọ́run èṣù oníyà wọn. Wọ́n á pẹ́ra wọn fẹ́ fúnra wọn kán ní kése. Ẹ jọ, tí bàbá Mohbad bá tiẹ̀ rí tíkẹ́ẹ̀tì visa Amẹ́ríkà, ẹ jọ ẹ pè mí. Ah, ẹ wò, má ṣe bàbá Mohbad lálejò. Pọ́ǹkì yẹn màá gbé sí tó máa pọ́ǹkì yẹn, wọ́n á bá wọn gẹ̀. Pọ́ǹkì yẹn dẹ̀ ló rán Abọ́sẹ̀dé. Pọ́ǹkì yẹn ló pa Abọ́sẹ̀dé láyé. Ah, pọ́ǹkì bàbá Mohbad, bàbá, ah, bàbá Mohbad tó wọ́n pupa fẹ́ẹ́rẹ́fẹ́, ọmọkùnrin tó pupa fẹ́ẹ́rẹ́fẹ́, bàbá gẹ pọ́ǹkì. Abọ́sẹ̀dé ò lè gbà. Tó bá fojú kan wo kòtò ayé, a máa fojú kan wo bàbá Mohbad. Ah, Jòsí.
Bàbá
Jòsí náà
Báyọ̀ ọkọ Abọ́sẹ̀dé rí bàbá Abọ́sẹ̀dé rí bàbá
Bàbá tún tọ̀.
olórí èmi ò ń ṣọkọ Abọ́sẹ̀dé o.
Mohbad báyìí. Ó ní ìyá Lọ́ládé ló da fámílì òun rú o, ìyá Lọ́ládé ló gbọ́kọ mọ́ òun lọ́wọ́ o.
Ẹ ṣe rí wèrè Túndé ò da fámìlì ẹ̀rú, Ìyálọ́lá ló da fámìlì ẹ̀rú. Túndé tó ń pa ọyàn pọ̀, tó ń fọyàn gbẹ, tó ń tẹ́tí ọyàn.
Torí nígbà tó ó rí pọ́ǹkì orí bàbá, ó rí pọ́ǹkì orí bàbá bá ó rí pé bàbá tún gẹ pọ́ǹkì à bàbá ló da tó ó tún di ojú ẹ̀ tún lọ ràn, ojú ẹ̀ lọ ràn mọ́, ó lọ ràn mọ́ máwùd bàbá.
Ẹ ẹ orí wèrè yí dànù. Ẹ bá a sọ fún Wùmí tó bá lè bá a mú akọ́dà Elégùṣì kán bá wa, akọ́dà Elégùṣì kán bá wa fún Abọ́sẹ̀dé, kó jẹ́ ká rí mú mi o.
Abọ́sẹ̀dé tún lọ ranjú mọ́ máwùd bàbá.
Tí babaláwo bá tó ó kú tupa kú, babaláwo ti kú, babaláwo dẹ̀ ti kú náà nìyẹn, kọ́dọ̀ fọ̀rùn kẹ́ babaláwo ni. Ẹ bá wa kọ́dà o, kán bá wa ọkọ fún Abọ́sẹ̀dé o, kó jẹ́ ká rí mú mi o, kó má tẹ́tìn wa.
Báyọ̀ alágbèrè l'Abọ́sẹ̀dé. Abọ́sẹ̀dé lọ parọ́, ó lọ parọ́ fún bàbá Mohbad pé babaláwo ti kú, àṣé babaláwo ò tún kó tún lọ lá píópíó bàbá Mohbad.
Okay, guys. Thank you very much. It's a fun. It's a comedy night. Yeah, we're still talking seriousness and Bio Billion. They asked me to block you. All of the crack rip one. Ejo. It is good.
Honorable, sorry. Before we get to the real business, can you give me a shout out for recognizing Mr. Muyiwa at first sight, please? Because from Mr. Big One to Mr. From Mr. West to Big One, please. I need a shout out for my sharp insights. All right? And that's on period. Thank you.
Thank you very much, everyone. Once again, this platform is the name got changed yesterday from York Daddy to Honorable York Daddy. Thank you very much. And as we all know, the host is an abnormal host and inconclusive notes. If you type rubbish, I block you. If you say rubbish, I block you. No, no case to answer. Tonight is just I'm gonna do something different aside from what other platform have been doing in terms of asking Mr. Muyiwa some questions and all. It's gonna be a bit different here tonight. Or sorry, this morning. And it's gonna be a word of encouragement And at the end of it, you give your advice to Mr. Muyiwa. Am I correct? Am I good to go? Anyone that will speak to Mr. Muyiwa for today, for this night, I need your word of encouragement to the man is representing the family of Aloba. I need your representation, your accolades, your words of encouragement to him and to the entire family of Aloba. Then at the end, you might just give just one advice or suggestion, which in which Mr. Muyiwa will just note it down. He must not respond. At the end of the day, when we are through, Mr. Muyiwa will now unmute his mic and give a total remark. So please, thank you very much. Because well, àwọn kan máa sọ pé Mr. Muyiwa ẹ jẹ́ ká lọ bí one question. Kíní kan kíní kan. I no want I go block. Thank God that me, I dey block even the people wey dey justice, I dey block them, not to talk of person. So me, and if I block you, I will unblock you the next program. So I will go from down to top. Let me start from Miss Mr. Sorry, Yetunde. Let me start from Mama Yetunde. Is your network okay?
Hello.
Okay, ma. Did you hear what I said, ma?
Yes.
Okay, ma. You have the floor. Thank you.
Okay. Mr. Muyiwa, good evening o. Ìkúrọ̀lẹ́ líbe o. Jẹ́ mi sọ èdè Èkìtì sí ká tó bẹ̀rẹ̀ ètò. Mr. Muyiwa yín ó kún o.
Ẹ̀kún Yẹmí.
Ìpẹ̀lẹ́ o. Ṣáàlà ní í ṣe.
Àníyàn Àlàní o.
Kí ìrìn yan jẹ. Kí ìrìn yan jẹ yéye o.
Àríyàn jẹ ṣùgbọ́n kì í ṣe iyán kókò.
Ìdí iyán iṣu iyán kókò ní ìjẹ́ l'Amẹ́ríkà.
Ah, your Coco.
Kété rẹ̀ dára. Àkórè kò délé o lágbára Ọlọ́run.
Àmì mà.
Ẹ dẹ̀ kú ìtọ́jú bàbá Mohbad.
Ọlọ́run ló tọ́jú gbogbo wa.
Yeah, nǹkan tèmi máa sọ kò pọ̀. I just want to appreciate you for your word of encouragement that you said this morning on Olórí Ẹbí platform. The way you talk today, we were so impressed because I remember the last time you spoke on Olórí Ẹbí platform, that day was a tug of war. But we thank God that today everybody was pleased on how you talk and the way forward, that how we going to see justice for Mohbad, how and how things will be done. So I so much appreciate that from you. And you even encourage us that eléyìí tó wà tó ń ṣẹlẹ̀ ń sìn, ẹni tó bá máa kú ló máa kú. You said it this morning, which everybody, we were so happy to hear that from you. So thank you for your word of encouragement. Thank you for all you do, and thank you for all you still going to do. But we just want to advise you, please and please, we want justice for Mohbad. That is what we have been craving for since last year, September. And we know we're going to get there by the grace of God. God going to put the enemy to shame. Wunmi and others, the people that killed Mohbad, the people that they were there on the last day that Wunmi killed Mohbad. God going to put all of them into shame by the grace of God.
And even the people that are backing Wunmi up, God will put all of them into shame. Like I said, I don't have much to say. I'm going to mute my mic from here. So if thank you so much, Mr. Muyiwa, and God bless you.
Super vibes. Let's have you, please.
Oh, thank you, my honorable. Good evening, Mr. Muyiwa. I'm not trying to, let me say, sugarcoat anything. I just want to be straightforward. And that straightforward is so simple. I just want you to continue all the good work that you've been doing, since the inception of this case. You've done a yeoman's job, even though a lot of people couldn't see that on time because of one thing or the other. And I might let me permit me to say this. For the last one week, about five, let me say five, Mr. Bayo Billions just joined them today. A few people who don't really believe in your government before, and they've now said, and I quote, ever since last 7 days, I now understand Mr. Muyiwa very well, and I want him to be on the team. I'm quoting from what they are saying now. Like, oh, I never knew. And a host said so 4 days ago as well too that I spoke with Mr. Muyiwa, and now I understood that the family themselves from Baba to Mr. Muyiwa, their personality and the way they are, their persona, they are just so calm in nature. They are so calm in nature. So because they are so calm, people take their gentility for something else. And I'm so happy for the host and a few people now that they've seen the light and they understood exactly what we be preaching all this while that they tag us or some of us that are anti-justice because we support you, we believe you that you're going to deliver more and more of the good things that you'll be doing. The only thing I will say is that I just want people to keep praying, not just for you alone, both for Baba and for virtually not just the host alone, because we are all the same. There is nothing like host or panelists or commenters. We are all the same. We're all seeking justice for Mohbad. So I just want everybody to keep praying for the legal team and you as well, because you hold a pivotal in opposition. And I will say this: don't relent. Just add more bite, add more fire, and the Lord will always be your strength, sir. Thank you very much, sir. Thank you. And thank you again one more time, sir. Thank you.
You're welcome, sir.
Your favorite, please. Let's have you. Buy your no the read comment. No mind now.
Sorry, can I can I put our attention to something about this Mohbad's friend in the US, Tosin?
Yeah.
I just need to,
Death was not painful enough. They still humiliate him even when you na dey see bite on his neck here.
wait, let me take it back. Can you hear it now?
The injury is on the shoulder.
Let me loud it.
He is dripping blood. And now suddenly, the day Mohbad went with Cubana Chief Priest and went for all stuff bundle.
Can you hear? Comment section, are you hearing it?
The guy was alive and well. He was strong. And
Yeah, we can hear it. Yes.
And you guys are talking about now overdose.
Listen, oh.
Overdose on what? His friend said before Mohbad, even Mohbad said it that after they give him water, he was feeling a little dizzy, lightning headache. And they didn't talk all of that now.
But let me ask you a question. When was the last time you spoke to Mohbad?
I spoke to Mohbad 2 weeks ago and we just kept talking. We talked for the whole of one week. He talked about how much they are coming.
And how he couldn't take it anymore. He talked about how he went to the police station and they look at him, they just laughed at him and sent him back out. A week ago, he says they had his wife was conspiring against him because
Did you hear that part? His wife was conspiring against him because they share the same nightlife.
You yours favorite, your favorite, your favorite. Please, let's stick to the program. This one we can play it when we want to play. Please, just let's stick to the program. Mr. Muyiwa is here. Let's do what we need to do. Then we'll come back to your voice record. Thank you. Your favorite, are you there?
Okay, sorry, I leave the floor to another person to speak. Why I'm on it?
Okay.
Why I'm on this? Because sorry, I wasn't following the program. I won't lie to you.
Okay.
Sorry.
In that regard, please, that voice note can it be getting to Young Daddy? Let's analyze it back and at the back end and see if we can sieve something out of that. Because there are a lot of underground work going on. We want to
The voice note is on Okiki's page, Okikiola
okay,
Osun. Yeah.
okay,
You get.
No, what Mr. Muyiwa was saying is that at the back end of the program, you can still replay it for us, then we can analyze it properly. So that's what he's saying.
Thank you, Super Vibe. Mr. Bayo Billion, let's have you.
You see, I'm short of words. I just want to, I know because I just want to ask a question, sir, Mr. Muyiwa. And my question is, sir, if you can explain to us, because now the issue of the private autopsy has generated a lot of controversies.
okay,
Like, why can we not have it? Why are we not having it? And for a fact, I know something. But what I know, I've been able to say a little bit of it. You know, some informations you cannot divulge in entirety. But at a point, when they start saying this thing to hammer to the disgrace and to hammer on the team, legal team, you want to say one or two things so that, I mean, you be forced to say something. But please, if you, I mean, you will be the right person to tell us now that what exactly is the challenges we are facing on the private autopsy and the toxicology. Please, I know it, but I just want you to say with your mouth so that everybody that is screen recording, that is listening, will understand it better. Thank you, sir.
okay. Thank you so much. The issue of private autopsy and toxicology came up in middle of February. We stuck to an actions. We went to meet a pathology, which I wouldn't want to disclose his name. So he engaged us for over 2 hours. And then he told us that we need to seek government consent because that body is in the facility of government. And then because of the corona inquest that is going on, they need to give us permission. Since the government, the one they claim they were doing, they didn't carry us along. So we have the right to know, to seek for a private autopsy and toxicology. So the legal team stuck to an action. And then because that was the first time in Nigeria that a body will be buried and exhumed, and then they want to do autopsy, toxicology, and DNA on it. So the legal team, they have to look at South Africa, America, and Europe to be able to bring up facts so that they can submit to the court. And then having done that, it is a thing of regret that my country, your country, Nigeria, Lagos State, the state that claim that they are the number one in Nigeria, the state that claim that they are the fifth largest city in Africa, up to today, after 2 months and 3 weeks, they've not yet give the legal team the go ahead to do to even, number one, they've not even assigned that letter to a court, To a judge, to a judge.
To a judge. Thank you. God bless you, Mr. Muyiwa. God bless you. Please emphasize on that.
Talk less.
Mr. Muyiwa, please emphasize on that.
They've not assigned that letter.
They have not assigned a judge.
They have not assigned a judge to that letter. Talk less of
God bless you, sir. Of deliberating to look at it.
wanting the legal team deliberating that they want to come and to look at it. Is it a state that wants justice when the country, when the whole public is shouting they want a private autopsy and toxicology?
God bless you, sir.
You claim you have gone to do one. The one you even claim that you are doing, we find out later that you deceive the whole 120 millions in Nigeria, you deceive the whole Africa, you deceive the whole world. Up to today, 24 hours after we bring out that Lagos State has not even sent any specimen to anywhere, they've not come out to debunk that. It's a shame on the governor. It's a shame on the management of the state.
Thank you so much, Mr. Muyiwa. God bless you, sir. I appreciate it because that information.
And then once again, once again, once again, once again, either they like it or not, if they think keeping Mohbad, keeping us away, that okay, if we keep on pushing, pushing, we are going to get tired. We will not get tired. I said it. Ordinary bone in this country, America, ordinary bone, a body that has been buried for over 10 years, that it doesn't have any flesh again, ordinary bone. The pathologists, after a lot of test, series of tests, they will tell you the race, the races of that person, where the person is from, what killed that person. And then some people will have the effrontery to come up and be telling us that a body that is just 9 months and 9 days under the ground is decaying. When in a world, ordinary bone, a bone that has been buried for good 10, 20 years, scientific, they will find out what killed that body. It's a shame on Nigeria. It's a shame on the giant of Africa. It's a shame on the first state that claim they are the giant of a Nigeria. Either they like it or not, let them continue. We will get that justice. We will do that autopsy, except if Nigeria will not know peace. If they deny us, if they deny us that we will not know what killed, who killed Mohbad, this is just the beginning. They will kill us. They will kill us tired. Á pa gbogbo wa ni. Eléyìí náà fi jófin. Mohbad died how many months ago? It's as if Mohbad just died. A reasonable person, a reasonable government should even think that, what is even happening? Is it because Mohbad is from nobody, is a child of nobody? Haba, we are in for it.
Thank you very much.
Mr. Muyiwa, thank you so much.
Yeah.
Okay.
Bayo, continue. You did not follow my instruction. I'm going to sanction you for that,
Ah, I'm sorry. I'm sorry, sir. I'm so sorry.
but that's my problem.
What is the instruction, sir? I'm sorry. Let me hear it again, sir. I'm sorry.
The instruction was we're supposed to encourage Mr.
So I don't.
Muyiwa on behalf of Aloba's family, encourage him and Aloba's family. Then we're supposed to just advise him. Then after we must have done that, he will now make his own submission.
Oh,
And in the submission, this question you asked was in the submission.
oh,
But it is fine. Let's go ahead.
oh.
Oh, I'm sorry. I'm sorry. My honorable distinguished, I'm so sorry. I mute my mic now and I yield.
It is okay, my brother. It is fine. Madam Thelma, please, can you unmute?
Yeah, good morning all.
Good morning.
Mr. Muyiwa Eshegoni, thank you so very, very much.
Mr. Muyiwa, ẹ ṣé gan ni o.
Alájọbí.
Mr. Muyiwa, ẹ ṣé gan ni o. Mr. Muyiwa, ṣé ẹ ti wà married o? Ṣé
My blog by your last last.
Just block yourself.
Ó dàbí ó dàbó Ó dàbó tí ń tó time tá a máa block Mr.
Mr. Bayo, just block yourself.
Bayo yìí o.
He needs to block himself. So Alájọbí máa gbè yín lágbára Ọlọ́run ọba. All your effort, all our efforts will not be in vain by the special grace of God. Thank you so very much. We really appreciate you. Though people are sort of in a hurry, like, oh, what are they doing? What are they doing? But it's like when they ask you question, you didn't normally answer, which I believe is the best thing. And we always say it on the platform as well that we don't have to say whatever that is not yet done, that we should just keep it secret. But people is like we can't blame them. A máa ń control, a lè control ara wa jura wa lọ. But now that you're out, yeah, I believe all of us, if not all of us, most of us are really satisfied. Ẹ ṣeun gan ni, but still, I will still say something because Honorable York Daddy, they already said we can advise. Please, just let's still keep our secret secrets. We can't say because of the urge, well, how people are saying this and that, that you be like sort of dance to their tune to say some certain things out. We still need to keep it. And then when the thing is done, then we can then put it outside, just like what happened. So we still need to maintain that. Let's maintain it. And we people, àwa náà, ẹ jọ̀ọ́, let's just take it easy. Let's take it easy on them. Let's understand that the nǹkan tá a bá fi pamọ́ ló máa ń níyì. Please, let's keep it like that. Ká dẹ̀ má push wọn jù. Ẹ ṣeun gan-an ni o. Mr. Muyiwa, ẹ ṣé àdúpẹ́ o. God bless you. Àní fi irú ẹ̀ gbà o. Thank you, Honorable Yo. Thank you, God bless you.
Thank you, man. Thank you, man.
Yes, sir.
I really appreciate you. Before I go to trading Ilerioluwa, Bill Gold, can you quickly unmute?
Good morning, good afternoon, good evening. Mr. Muyiwa, good morning, sir. Karosa. Well, I want to say for the first time that due to the insults and everything people have been saying for long, I made a conclusion within myself that it's like Mr. Muyiwa is not good in public relations. So whenever they say they want to bring you, I just said, instead of people passing insults to him, why not let him just be? There is no need of him addressing the public. But tonight or this morning, I give kudos to you for what I've heard from you from the platform. I really give you kudos, sir. So what really brought me up was that is that about this what is it called? This CNN thing they are talking about. I just want to give a submission that when if it is Baba or whoever is going to that CNN, please they should make sure they tender that petition Mohbad wrote to CNN and make them.
Mrs. Mrs. Big Gold, please, can you not talk about that CNN and continue with your submission?
Well,
Sorry about that, please.
oh, that's what really brought me up, sir. So that's all. Thank you.
Thank you, Mrs. Big Good. Mr. Muyiwa is noting everything down. Trust me, ibi tẹ́ ẹ sọ̀rọ̀ dé, one more. So let me quickly need your space and bring somebody else.
Okay.
Trading Ilerioluwa, please can you unmute your mic, please?
Hello, hi, Mr. Muyiwa. I was going to speak about something else, but now you are here, so I guess I will follow the rules. Word of encouragement. We need you to please persist. Persist. We need this justice, okay? There are two wars going on in this world. I'm not from Nigeria, but I'm very vested in this case, and so many of us like that. So we really, really would like the people who killed Mohbad to go down for it because it hurts so much, so much. I've shed so many tears for Mohbad. So please continue to and also I know that we've all been dragging you, dragging you, but it's all because of the passion. That's where it's coming from, not because like I don't hate you or hate anybody. We just want results. We're ready to contribute, which I have, but we just want results. And an advice would be to actually, I was going to say to my group here, folks, please let's support Dr. Kemi, her ex, her Facebook. Let us repost the things that she posts about Mohbad and tag Sanwo-Olu, Nigerian police. I always post, I always tag them every time I post on X and Facebook. But let us support the lady by always reposting. We need this to go viral. So that was the one thing I wanted to say. And also, Mr. Muyiwa, if you could please attempt to take Baba Mohbad back to Brekete, or if you can, we can, all the help, all hands on deck, really, the more the merrier. So it would be nice if we can get Brekete back to assist us as we continue to seek this justice. Justice for me.
Thank you very much, Trading. Let me go to Titus Taylor, please. Okay, Bossa Luxury. Let's have it.
Hello, hello. Sorry, sorry. Am I audible?
You're very audible.
Yes, hello everyone. Good morning. Hello, Mr. Muyiwa. Thanks for showing up and helping us with this struggle. Thanks for staying by Baba Mohbad as well. I just want to find out a few things because this opportunity is very, I'm so happy that we have this opportunity to speak to you. It's what people have wanted a long time. So basically, for example, there was a discussion on a platform where they were trying to figure out how to contact the family if, just in case, a particular news media want to get involved. I'm thinking how, if BBC was to get involved, who would be the best person to contact? You or because they need a member of the family to obviously be part of it. So, for example, if BBC was to get involved in Mohbad's case, who would we contact? Can we go through you, or can they contact you?
Thank you so much. You can reach out to me directly, or you reach out to Daddy York, and then they will send your number, and then we talk in private, just like the way we're doing on the issue of CNN too. So the more the merrier. Open to where and who can populate this issue. The awareness need to go to the world. Let the people who think they have power, let the power that be in the other world, let them hear what the people that is ruling us, let them hear what they are doing to the citizenry of Nigeria.
It is high time. It is an eyes for an eyes now. Nigeria will come to other country. They will go to other continents. They will be going there to go and seek help. Whereas our own people at home, they are suffering. Enough of that. We will use this Mohbad case to send a statement. Enough of killing of our youth.
Thank you. So I'm guessing your email address is linked to your page.
Yeah,
Thank you. So it's possible I'll get in touch with you tomorrow morning.
No problem.
Thank you very much, sir.
Thank you so much.
Thank you, Mr. Titus. Let's move to Boss.
Ọlọ́run ní jẹ́ kẹ́yìn náà fi irú ẹ̀ gbà o. Mo dẹ̀ kí gbogbo wa tí a jẹ́ màmá and bàbá Mo, kọ́lọ́run Olódùmarè lọ́jọ́ ní kó má jẹ́ ká fi irú ẹ̀ gbà o. Ọlọ́run á jẹ́ nǹkan tá à ń wá fún orílẹ̀-èdè wa, fún Mohbad, torí kò ń ṣe Mohbad nìkan ni gbogbo wa ń jà fún báyìí, because bọ́n ṣe ń ṣe pẹ̀lú wa, wọ́n dẹ̀ mọ wọlá, wọ́n fi ń gbá wa lójú, wọ́n tún kọwọ́ bọ̀ wá lójú. Wọ́n pa Mohbad, wọ́n tún fẹ́ jẹ òkú ẹ̀ gẹ́gẹ́ bí orin dádì. Dádì ní mi ìmọ̀ bọ́n ṣe kọrin yẹn, wọ́n ní ẹ ṣe kinní kan, ẹ dẹ̀ tún fẹ́ jòkú ẹ̀ o. Ṣe mọ̀ exactly bó ṣe rí nìyẹn. Ìgbà tẹ́ ẹ ti pa, ẹ tún ẹ kún, ẹ sọ́dẹ̀ran, ẹ bẹ̀rẹ̀ sí ní kún láì ṣe pé bóyá ẹ fẹ́ wá justice kankan fún un. Ọlọ́run á dá wọn lẹ́jọ́. Inú mi dùn láti rí Mr. Muyiwa ń bí bíbá yìí. Ẹ má bínú fún gbogbo nǹkan tí wọ́n ń fojú yín rí. Ìyá ọmọ ni. Ọlọ́run á jẹ́ ìjèrè gbogbo wa ò dádì. Ẹ má bínú sà. Ẹ sà. So wọ́n ní pé ká fún yín lá advice, inú mi ṣe dùn láti wá sókè pé kí n sáré wá sọ nǹkan méjì tí mind mi fẹ́ sọ fún yín, tí mo dẹ̀ l'opportunity yẹn pé àwọn direct kí ní téèyàn tí ń wá látọjọ́ ìlélẹ̀. So dádì, ẹ jọ̀ọ́, mo kàn fẹ́ bẹ̀ yín ni fún number one, nípa ọ̀rọ̀ GoFundMe tó ń dí, tó àwọn kan ń gbé lọ sókè, tó wọ́n ń gbé lọ sọ́lẹ̀. A need owó fún iṣẹ́ yìí. Téèyàn bá mọ̀ pé a fẹ́ gba justice, a dẹ̀ ti mọ̀ pé àwọn alágbára là ń bá fa wàhálà. But èmi kàn fẹ́ advice pé because ìgbà tán ti tó, because normally GoFundMe 50,000, 50,000, téèyàn 50 lè dá 1,000, téèyàn 100 lè dá 500, $500, everything máa pé. But bí wọ́n ṣe ń gbé lọ sókè tó máa gbé lọ sílẹ̀, òun ló jẹ́ kó fà á tó jẹ́ kó wà dull like that. Èmi ò bá ní pé kí dádì ṣe ní bí wọ́n ṣe ń sọ pé kán ní PR kìíní, PR public relation kìíní, and kán dẹ̀ ní bọ́n ṣe ní page tí wọ́n téèyàn dẹ̀ pọ̀ lórí ẹ̀yìn. Èmi ò bá ní pé tẹ́ bá fẹ́ ṣe nǹkan kan, bóyá nísìnyí o, a fẹ́ gba private investigation, mo kàn fi ṣe sample ni o, àbí a fẹ́ sue irú àwọn nǹkan tí mo sọ láàárọ̀ ipe torí bínú ṣe bí mi ni mo ṣe sọ̀rọ̀ láàárọ̀ pé a nídìí gbogbo wàhálà tá à ń fà yìí mọ́, kán jẹ́ ká sue direct àwọn tó ń kun Mohbad. Wọ́n ṣe lè kun ọmọ láì ṣe pé bóyá ẹ̀rí nǹkan kan jáde ń bẹ̀. Wọ́n ti jẹ gbèsè náà, wọ́n ti jẹ gbèsè pé wọ́n ti ẹ̀ fọwọ́ kan Mohbad láti fi kún bẹ́ẹ̀ yẹn láì ṣẹran. Ok, inú wa ń bí gbogbo wa ń sìn, a fẹ́ sue àwọn tán kun Mohbad, àti ẹ̀ fẹ́ wàhálà kankan, wá fẹ́ sue wọn. Owó tá a nídìí láti fi sue àwọn ẹni yìí, lọ́ọ̀yà ló ń fẹ́ gba ₦10. So lórí péjì dádì, wọ́n á lọ síbẹ̀. Nǹkan tá a fẹ́ ṣe ń sìn, àti bá lọ́ọ̀yà sọ̀rọ̀ o. Àwọn tán bẹ̀rẹ̀ sí ní kun ọmọ bí ẹran, a fẹ́ wọ́n ti jẹ gbèsè, gbèsè náà jẹ, because kán lọ bá wa mú ọmọ wa wá padà. Àìjẹ́ bẹ́ẹ̀, kán gbèsè tán jẹ wọ́n máa san. A fẹ́ sue wọn sí court, ₦10 ló dẹ̀ máa ná wa. Kán dẹ̀ jẹ́ ká dá ń bẹ̀ ₦10 yẹn, kán ojú ẹsẹ̀ pé ó yá, ẹ bẹ̀rẹ̀ sí ní dá ₦10 yìí ń bì. Ẹ rí i pé ₦10 yẹn, ibẹ̀ yẹn náà ló wọ́n á tún lé. Ok, a fẹ́ sue ẹnìkan o, a fẹ́ gbẹ́ ẹnìkan ní petition o, ₦1 ló máa ná wa o lórí péjì dádì. Bóyá ẹ̀yin lẹ máa wá ní o, bóyá PR tán fẹ́ ṣe ni o. Nǹkan tó ṣẹlẹ̀ lénìí ni pé dádì lọ́ọ̀yà fẹ́ bá gbogbo wa sọ̀rọ̀ o. Wọ́n ní pé àwọn fẹ́ ṣe nǹkan kan báyìí o, ₦20 ló máa ná wa o. Ẹ jọ, ẹni tó bá lágbára o, lórí bíbà lẹ́ni yìí, ₦20 la nídìí o. Kán dẹ̀ gbà lójú ẹsẹ̀ ńbẹ̀, kó ń kálukú dẹ̀ máa bá kádà rẹ̀ lọ. Pé kán dẹ̀ gba owó yẹn tán, ká dẹ̀ rí result nǹkan tán ní ká dáwó fún lọ́jọ́ yẹn.
Because for example, tán bá gbé ẹwọ́rú ẹjẹ́ ń fi ti spending àbí ti àwọn ọmọ tí wọ́n gbà jáde nígbà tí wọ́n gbà wọ́n jáde, 2 million la nídìí. Ẹ̀rí pójú ẹsẹ̀ bẹ́ẹ̀ náà dà tó dẹ̀ everybody dẹ̀ shout up, tán dẹ̀ rí nǹkan tán fẹ́. Wọ́n nídìí pé ká mọ́ kán lọ, because ẹ wo wọ́n ṣe bà GoFundMe yẹn jẹ́ láti bí oṣù 3 tí kìnìyẹn yẹn ti wà ń bẹ̀. Kí ni what of 12,000? Tó bá jẹ́ pé kò sí, wọ́n gbé lọ òkè, wọ́n gbé lọ lẹ̀ ń bẹ́ẹ̀ ni kìnìyẹn yẹn kò yẹ kó rí bẹ́ẹ̀. Advice number one nìyẹn. Mi ò mọ̀ bóyá tọ́lọ́ba ní kí àwa náà rọ́rọ̀ sọ ń bẹ̀ tán bá gbàrú nǹkan mẹ́rin wọlé, kán jẹ́ ká máa ṣe lẹ́yọ kọ̀ọ̀kan kí result dẹ̀ máa jáde. Ẹlẹ́ẹ̀kejì tí mo fẹ́ sọ kò ju pé PR tán bá gbà, PR ta nídìí ẹni tó mọ̀wé, tó wà very intelligent, tó ní tó mọ nǹkan tó ń ṣẹlẹ̀ gangan gangan ló yẹ kán gbà síbẹ̀, tó dẹ̀ máa ní Instagram, TikTok, Twitter, kinní kan kinní kan, gbogbo àwọn kinní wọn tán ní káàkiri tí gbogbo àwọn èèyàn ń rí níbi gbogbo èèyàn ti lè rí wa. Irú BBC tán fẹ́ sọ yìí, ẹni yẹn ló máa wà ní in charge ẹ̀, ẹni yẹn ló máa orí daddy, orí kinní daddy náà ti máa ṣe gbogbo ẹ̀. PR yẹn gbọ́dọ̀ ní gbogbo kinní yẹn débi pé wọ́n máa gbọ́ gbogbo nǹkan tí daddy ń ṣe káàkiri ní gbogbo àgbáyé, tó yẹ pé PR yẹn náà máa lọ open gbogbo àwọn kinní page, app tí gbogbo irú bọ́n ṣe ń ṣe lórí Instagram yẹn, tó yẹ pé bí wíwọ́n àwọn tàwọn tẹ̀gbẹ́ yẹn ṣe ń ṣe tiwọn, kí tiwa náà máa jáàmù ẹ̀, kí PR yẹn kó jẹ́ ẹni tó ṣá práprápra, tó bá jẹ́ ẹni tó ṣá prá, tó dẹ̀ mọ nǹkan tó ń ṣẹlẹ̀, tó máa le ju Mustapha orí Instagram lọ, tó máa le ju Juice Lover lọ. Ṣé Juice Lover lórí òun ò pé ni? Kán lọ wá ẹni tí tó tún ju titi ẹ̀ lọ wá, tó yẹ pé wọ́n jọ máa jù síra wọn báyìí ni. Irú èèyàn bẹ́ẹ̀ yẹn ló yẹ kán lọ wá, ẹni tó jẹ́ pé òun gangan wọ́n ti gé tiẹ̀ lọ torí ẹ̀ ti gbálẹ̀. Irú ìyẹn nìkan fi ṣe PR, tó yẹ pé lórí gbogbo app báyìí, kínú gbogbo wa máa dùn, ká máa wò pé bàbá tiẹ̀ náwó náírà kó yọ. Ẹ rí i pé gbogbo ara àwọn tó ń gbé lọ òkè gbé lọ lẹ̀ gan máa balẹ̀, kí iṣẹ́ máa yọ. Ẹ mọ̀ gbogbo wàhálà tẹ̀ ń ṣe látọjọ́ ìdádì mi, ìdádì mú ìwà kó yọ kó yọ, àmọ̀ pẹ́ ń ṣe bọ̀gbà tí kò yọ, òun ló fa gbogbo wàhálà ẹ̀. Ẹ ṣé bàbá mi, èmi ò ní rí jù bẹ́ẹ̀ lọ. Kán dẹ̀ jọ nítorí Ọlọ́run, kán jẹ́ kí gbogbo nǹkan máa lọ, ká máa rí irú tàárọ̀ ìtàn gbé jáde ń sìn. Àmọ̀ yìí pé àwọn tọ́lọ́run lò náà lọ́lọ́run lò, but àwọn kan wà tọ́lọ́run fẹ́ lò lódidi, but wọn ò mọ ibi tán fẹ́ lọ. Ẹ wóru bàbá tó pè tán sìn, ta ni ká pè fún BBC? Wọn ò mọ ibi tán fẹ́ yà sí, àwọn èèyàn ò mọ ibi tán fẹ́ yà sí. Ẹ jẹ́ kí kinní ìwà kó wà correct, ẹ jẹ́ káwọn èèyàn mọ ibi tán fẹ́ yà sí. Ìyẹn ló ṣe pàtàkì jù ní number one sí. Ẹ ṣé bàbá mi, ẹ ṣé o.
Thank you very much.
Yes.
Thank you very much.
Ẹ ṣé mà, ẹ ṣé mà, all your suggestions is noted and then it's going to be looked into.
Bye bye you. Bye. Ẹ ṣé bàbá mi, ẹ ṣé. Inú tèmi máa dùn tí méjèèjì yìí tí mo bá rí àkíní ẹ̀ pé à ẹ wò ó, mi tẹ ẹ̀yin ló mọ̀, ẹ ṣáàjẹ́ ń gbẹnu dání. Ẹ ṣé bàbá mi, ó dà ọ̀sán, ó dàbọ̀ gbogbo ilé. Ẹ ṣé o, ẹ kú àdúró tí o wà ní firú ẹ̀ gbà o. Bye.
Ẹ ṣé ma, thank you very much, ma.
Daddy mi, Daddy York, mo dúpẹ́.
Mommy,
Ẹ ṣé, ẹ kú àpọ́nlé gbogbo ìgbà o. Ẹ ṣé bàbá.
Mommy, ẹ ṣé ma. God bless you, ma.
Ẹ bye.
God bless you.
Bye sir.
Yes, ma. Mommy Mole, can we have you, please?
Yeah, good evening, sir. The Honorable Daddy York, Mr. Muyiwa, and co-panelists and the commenters. I want to join the host of people appreciating Mr. Muyiwa. To me, he has done well, excellently done well, because the updates that came up on Punch was such a surprise and which really gladdens my heart. That means it is not everything we have to be discussing online. Had it been this had been discussed online, it may not work out the way we wanted. But thank God there are some people working at the background and we can see the results. So I want to thank you because all along I've been one of the people appreciating your effort, comparing to the people we are facing. I know you and the legal team, plus Baba Mohbad and those that are helping you are really doing great job. Because if you have to compare I mean, the opponents, we will really see that we are fighting the government and they're in power. And it is not easy to fight a government. And that is why I'm joining other people to appreciate you and to implore you to do more. I know you people can still do better. Although we need more funds, according to what the woman has said, the woman that spoke earlier.
But I took notice of one thing. Madam, please, Madam Abosede, you are my namesake. I don't know whether you are still in the comment section, but coming online to beg for money each time you want to use it, I don't really think it is good. Although that is your own suggestion. But people already termed Baba Mohbad as a beggar that is using the death of his son to make money. I don't know the way it can be done, but they cannot be coming online to tell us every step they want to take. They are giving us a specific amount now that they want to use. All we need after everything is done is the accountability, which we don't need to be hammering now until when everything is successful. So let us just support Baba, the legal team. Let us continue to pray for them. And let us have it at the back of our mind that these people will do well. The prayer that we're going to be praying for them is for God to give them wisdom, knowledge, power, so that we'll be victorious in this justice for Mohbad. Thank you. I yield my mic.
Thank you very much. Thank you very much, Mommy Mother. That was a good submission. It is what it is. We'll get there. You know. God will help us. Please and please, again, if you're joining the live stream, please, the GoFundMe and Baba Access Bank is available. Kindly support. Add your token. Add your token to it. Add your token to it, and God will honor you and God will bless you. Let me go to Mr. Sadiq. I think that will be the last speaker before we wrap up for tonight. Mr. Sadiq, please. Before Mr. Muyiwa go. Mr. Sadiq.
Thank you.
Ah, your network is bad.
It's just like
Your network is bad.
Hello, hello, hello.
You can hear you now. You can hear, it's better now.
Okay. My submission is going to be very short. You know, there has been a lot of this thing online, and I would like to advise you to like put some soldiers on ground, like selecting some people, just from even from the platform that they castigate you, they should bring one person that will be on like the PR team, just like four people to be in Nigeria. Those are the guys that we want to be hearing from, and your family as well, so that it won't be like these people are being favored. They don't want to carry everybody along. That's just my own submission.
Thank you, Mr. Sadiq, for making it Shoki Lobegi. Yeah, let me say before Mr. Muyiwa will now wrap up. Then we'll continue with our show. Thank you very much, Mr. Muyiwa. On behalf of the True Justice Seeker, we appreciate you for all you've been doing. And indeed, you've shown to the world, to some of us, that you're indeed a man. That's against all odds. And we keep asking ourselves questions. People are saying the movement is slow, the justice is slow, blah, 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 blah. But thank you for putting clarity to it. That everything that needs to be done has been done. Every necessary step that needs to be taken has been taken. But the institution, they know what they are doing, why they are doing what they are doing. And we also know why they are doing what they are doing. But by God's grace, justice will be ours. Lágbára Ọlọ́run. I want to appreciate you. My advice is that continue with what you're doing, the way you're doing. Bẹ́ẹ̀ ṣe kí n tètè bínú yẹn náà, ó wà alright.
Because Ọlọ́run mọ̀ bó ṣe dá olúkálukú ni. Ó wà right bẹ́ẹ̀ ṣe ń tètè bínú yẹn, it's fine, it's good. Then from time to time, I always try to reevaluate Baba Mohbad himself. We know he's passing through a lot. So at times, one or two things being said, being done, if proper preparation or fine tuning is being done to it, maybe to the output will be more better. But it's still for now, he's doing well, but he can do better. So for me, I'm okay, I'm fine, I'm good, and I'm all right. Thank you very much for coming to the platform of Inconclusive Platform with Abnormal Host. Thank you very much. This is the only platform you go through that your BP will come down. Mayele, you know, your BP will come down. Thank you. So let's have you, Mr. Muyiwa.
Thank you so much. Maybe I will speak both language, both English and then Yoruba, so that people will hear me the more.
You can carry everybody along.
Yeah. Okay. First and foremost, I thank you all for the support from the day one that you have been showing to the family. We the family, we appreciate your effort, both monetary wise, morally, prayer, and then the way you stood by the family. I keep on saying it. No matter what aggregations or our aggressiveness, it will not bring Mohbad back. But a justice for Mohbad is a justice for the youth of Africa. It's a justice for the youth of Nigeria. It is a justice for the child yet unborn. That is why this fight, it is fight to finish. This fight, we use it to send a signal to the power that be that enough is enough. Mohbad did not just die yesterday, but if you look at it, it's as if Mohbad just died yesterday. A lot of people have passed on and then they've moved on. But we use this Mohbad case as a signal, as a signpost to tell Nigerians that we, the citizenry, we are important. Without us, they are nowhere. That is why I will do everything within my capacity to see that we get justice. I'm using this opportunity to tell the whole world, to tell the whole host, all the hosts, both Instagram, Facebook, Twitter, whatever, to call out Mr. Governor, Lagos State. What is the sin of Mohbad? Ẹ̀ṣẹ̀ wo ni Mohbad ṣẹ̀? Ẹ̀ṣẹ̀ wo ni Alọ́ba ṣẹ̀ tí wọ́n fi fẹ́ kó gba justice? Who are the people that is greater than the state? Who are the people that is greater than the 1 million, 120 millions in Nigeria? Who are the people that is greater than the whole Africa? Who are the people that is greater than the whole world that have been shouting for the past months that justice must be prevailed? Why would a commissioner give false narrative and tell the whole world that they've taken a specimen of Mohbad to a place, whereas the reverse is the case? If not because of the underground work, you will have believed that Mohbad, they did not find anything. Mohbad has decay. That's why they couldn't, the result is It's inconclusive. You are deceiving, you want to deceive us. You are deceiving yourself. You never really knew that you are deceiving yourself. You think you are deceiving us. Help us ask them, what is the sin Mohbad committed that they don't want him to get justice? 24 hours, that publication has been received, has been published. The government has not see to it and say, okay, let them reboot that. That is that. Please help us shout. What is the sin Mohbad committed? Why is it that they don't want Mohbad to get justice? That is one. The second, for the past 2 months and 2 weeks, we've written to the court that we want to do our own private autopsy. In a sane society, in a sane country, the governor of Lagos State should be the number one that we even say, oh, we want justice for this boy. Because he hold the security of that state as a trustee to every individual. But we took it upon ourselves to say we want to know, we want to conduct our own private autopsy and toxicology. You said we should go and legal way. For the past 2 months and some weeks up to today, that legal that motion has not been assigned to a judge. Talk less of giving us a date. Talk less of giving us a day we will come and argue the reason why we have to. Why? What is Lagos State? What are they hiding? Why is it that they don't want us to get justice for Mohbad? On the issue of DNA, they gave us, we pressurize, we pressurize. They gave us a date. Why is it that the day they want to, the day they want to, the DNA is supposed to come out, that is when the judge believed that, okay, the next thing is for him to go to, the next thing is for her to go on leave. On the issue of inquest, if the governor, if the government of the day, the government of Lagos State, if they really want justice for Mohbad, why is it that the inquest, we are doing inquest once in a month? The place Mohbad died, everybody is moving in and out. You want justice? It's a shame on Iya Mohbad. It's a shame on Wunmi himself, herself, that if at all, let us assume that Mohbad wronged you in a way, but I want you to think for a day that, this guy actually did something good for me. That if because of this, I will see to the end that he get justice. You claim Wunmi, Cynthia Omo Adebanjo, that you know a lot. You were the one that know what happened to this boy. You were there 24 hours, 1 hours, 1 minute before this guy died. Why can't you tell us what happened? It's a shame on you. It's a shame on you. I tell you, you will not know peace. Wunmi, you will not know peace until you tell us what killed Mohbad. Until you tell us what you claim you know. You are the one that used your hand to do that write up.
Ẹ sà, àgbàlagbà kì í ṣépè. Ètò ẹṣẹ́ yẹn àrò àárọ̀ mọ́ sà, tẹ́ bá lè fún mi nìkan sí ẹ jọ, ètò ẹṣẹ́ yẹn àrò àárọ̀ mọ́ á wọlé àṣẹ, tẹ́ bá dẹ̀ lè fún mi nìkan sí lẹ́yìn ẹ má ṣẹ́ mi mọ́.
Ìyá Mohbad, Ìyá Mohbad, ẹkún ẹ̀ ò tí ì bẹ̀rẹ̀ o. Ẹkún ẹ̀ kò tí ì bẹ̀rẹ̀ rárá àtọ̀. I pity you.
Abọ́sẹ̀dé nìyẹn, Abọ́sẹ̀dé alámàlà ni ẹ bá ń pè lórúkọ tó ń jẹ́, ẹ bá ń pè lórúkọ tó ń jẹ́ sẹ́ má bínú.
Yes, I pity you. I pity you.
Abọ́sẹ̀dé alámàlà.
I pity you. Gbogbo àwọn tó ṣì tó ń rí ẹ lórí tí wọ́n fún ẹ ní tẹ́rẹ́ kọ́bọ̀, tó bá yá, tó bá gbé ọmọ yẹn sí, ìgbà ẹni ẹkún ẹ ṣẹ̀ wá bẹ̀rẹ̀. Ìgbà ẹni ẹkún ẹ ṣẹ̀ wá bẹ̀rẹ̀. Wùmí tó fi pé ó fẹ́ràn ẹ, get it to your skull, Bọ́sẹ̀, Wùmí máa lọ fẹ́ ọkọ mi. Wùmí á lọ fẹ́ ọkọ mi. The moment you realize that nǹkan tí Wùmí sọ fún ẹ, tó sọ pé ó ṣe ọmọ ẹ, ó ní o ti dáríjì, Ṣé ayé ò bàjẹ́? Ọmọ tó yẹ kó gbé ẹ̀sìn, ọmọ tó yẹ kó ṣe lédè lẹ́yìn ẹ, ó kú lójú ẹ, ó ń sunkún ẹlẹ́yà. Ẹni tó yẹ kó bù jẹ, kó béèrè lọ́wọ́ ẹ̀ pé kí ló ṣe ọmọ. Ó kúrò ní ọ̀dọ̀ ọmọ ní ọjọ́ Sátọ̀dé, ọmọ dòkú mọ́yàn lórí. O ò lè béèrè lọ́wọ́ ọmọ ẹ Àdúrà, o ò lè béèrè lọ́wọ́ Wùmí. It's a shame on you. It's a shame on you. Abiyamọ o kì í ṣabiyamọ rárá tọ̀, o kì í ṣabiyamọ rárá tọ̀. Ah, ojú gbà mí tì fún Bọ́sẹ̀. Àdúrà, Àdúrà, ìwọ tó jẹ́ pé ìgbà tó wà tí ẹ̀gbọ́n ẹ wà láyé, o ò ṣiṣẹ́ kankan, oúnjẹ láàárọ̀, oúnjẹ lọ́sàn-án, oúnjẹ lálẹ́. Mohbad had a plan for you. Kó tẹ ẹ̀ dẹ̀ wò pé, ah, ẹ̀gbọ́n mi mà ní plan fún mi. Tí ẹ̀gbọ́n ò bá ní plan fún ẹ, kò ní mú ẹ kúrò lọ́dọ̀ bàbá ẹ̀ náà pé kó wá máa gbé ọ̀dọ̀ òun. Ìgbà tí wọ́n sọ pé kó wá máa gbé ọ̀dọ̀ Mohbad, ṣé Cynthia tí ẹ̀yin support lé ní, ṣé ó support kó wá máa gbé ọ̀dọ̀ ẹ̀? I personally called you several times, pick my number, you refuse. I call your mother to tell you what I have for you so that you will tell the truth. She refused to let you talk to me. It's a shame on you. It's a shame. Mohbad spirit will haunt you forever in your life. Ibikíbi tó bá dé, ibikíbi tó bá dé ní orí ilẹ̀ alàyè yìí, Cynthia, ò ní nísinmi until tó bá sọ nǹkan tó pa tó ṣẹlẹ̀ sí Mohbad. Ò ní nísinmi. Nǹkan tó lè mú ẹ tí o gbé fóònù ẹ ní ọjọ́ Monday on the 11, 8:06 a.m. tó ń tweet pé this nigga has just passed on. Sórí nǹkan tó ṣe bò, àṣírí ẹ ti tú. It is better you go to the police station and tell them. I said it authoritatively, Mohbad died on Monday, not on Tuesday. You tweeted 8:06. This guy just passed on. Mohbad friend that came around 10 a.m. pé òun fẹ́ wá gba nǹkan ní ilé. All those facts are there. Bó ṣe fẹ́ escape issue yìí ni mi ti mọ̀. Bí àwọn tó pọ́n ní Nàìjíríà, àwọn alálẹ̀ Nàìjíríà tó máa sọ pé àní get justice, àfi tí ò bá sọ́lọ́, àfi tí ò bá sílẹ̀ nìkan ló kù. Ẹ lọ múra sí. Ẹ sọ pé ẹ ní ọlọ́pàá ni, ẹ ní ìjọba ni. Bí ọba yóò da, ọba ọ̀run á da. Àfi tí omi tó bá kànyàn lára tí ò kí ń jẹ́ kí ara tutù. Tómi bá kànyàn lára tó bá jẹ́ pé ara tutù ni òfin ni àfi ní rí justice. Ìwọ ìjà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Ẹ bá mi pe Lagos State Government, kí ni Alọ́ba family, kí ló ṣe, kí ni Mohbad ṣe tí wọ́n fẹ́ kó jẹ́ get justice? Ẹ bá mi pe Sanwó-Olú, kí ni Mohbad, ẹ̀ṣẹ̀ wo ni Mohbad ṣẹ̀ tó fi di pé everywhere you are blocking it? DNA, ẹ jókòó lórí ẹ̀. Private autopsy, ẹ jókòó lórí ẹ̀. Àgbé Darosa environment up to today, àwọn legal unity police náà, bàbá ti sọ pé ẹ ṣáàjẹ́ sí court. For the past 3 weeks ni àwọn legal unity jókòó, instead kan kọ report kan send ẹ lọ sí court. A ṣì ń dúró dè yẹn. All what we need to do, we have done it.
Gbogbo àgbáyé, ẹ gbà wá, ẹ bá wa pariwo gọ́ọ̀mẹ̀ntì Lagos State jáde. Àwọn ni wọ́n fẹ́ gba justice. Tọ́n bá fẹ́ ni coroner inquest tí wọ́n ń ṣe once in a month, ẹ dẹ̀ fẹ́ ẹ afẹ́ justice. Gbogbo àwọn tó wà nílé, wọ́n rìn káàkiri. Is it not sickening or sad that Mohbad was buried and exhumed after 9 days? Ọlọ́pàá wa ń sọ pé syringe tí wọ́n ń lò ní after 9 days, 10 days, àwọn sì rí nílé Mohbad. Ṣé wọn gbálẹ̀ ni? Kò sí gbálẹ̀, wọn gbálẹ̀ ní 9 days yẹn. Ẹ rí syringe, but duvet tí bàbá Mohbad sọ pé òun rẹ́jẹ̀ ń bẹ, ẹ̀rí yẹn. Duvet tí ìyá àbúrò ìyá Mohbad tó sọ pé òun rí ẹ̀rí yẹn, but ẹ lè rí syringe. Nsìn ẹ tún fẹ́ cover up because ẹ ti rí i pé nọ́ọ̀sì nsìn ẹ ti ṣídi nọ́ọ̀sì tẹ́tẹ́lẹ̀ ní police report. Ẹ tún wá fẹ́ cover nọ́ọ̀sì nsìn pé ok, nọ́ọ̀sì o, result autopsy tẹ́ gbé wá o is inconclusive, so nọ́ọ̀sì náà ẹ fẹ́, because ẹ ti mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé tí ẹ bá fa gbùrùgbùrù àfagbó, tá a bá fa nọ́ọ̀sì yẹn, nọ́ọ̀sì á sọ nǹkan tójú ẹ̀ rí. Lẹ ti fẹ́ cover nọ́ọ̀sì up now with that your inconclusive result tẹ́ gbé wá. As at today, nígbà tí wọ́n ti sọ pé fake result tí wọ́n gbé wá, a ti béèrè pé kàn tẹ̀ fún wa ní fake result yẹn, kàn fún wa ní result yẹn o, a ti apply o. Up to today they are not, they are tí fún wa náà o. Ní kóòtù yẹn ò tí fún wa o. That is àwọn people tó ń fẹ́ justice nìyẹn o. Aráyé, ẹjọ́, nítorí Ọlọ́run, ẹ bá wa pè wọ́n jáde. Kí ni ẹ̀ṣẹ̀ tí Mohbad ṣẹ̀? Team Wunmi, I call you out because you call yourself, you say you are fighting for justice. It's done on you. Tí gbogbo yín tẹ́ bá jẹ́ abiyamọ, ẹ ronú, ẹ béèrè lọ́wọ́ Wùmí pé kí ló pa ọkọ ẹ̀. Ẹ béèrè lọ́wọ́ ẹ̀ kí ló pa ọkọ ẹ̀. Mi sọ pé ká má support ẹ̀, but ẹ béèrè lọ́wọ́ ẹ̀. Ààyè ni Mohbad kúrò ní Kòròdú, níbi tó ti lọ kọrin. Ààyè ló kúrò, kò sí nínú record pé ó kú sí Kòròdú. Tí ẹ bá dẹ̀ sọ pé wọ́n gun ní nǹkan ní Kòròdú, pé ẹ̀jẹ̀ ń bọ́lẹ̀, hospital wo lẹ gbé lọ ní Kòròdú? Hospital wo lẹ gbé lọ ní Kòròdú? For you to know pé gbogbo kíní iná ti perfect. Ẹ sọ pé nọ́ọ̀sì dé ní 2:30 p.m. ọjọ́ Tuesday. I have it on record that as at 1:02 on Tuesday tẹ́ ń pariwo, àwọn artist, àwọn star Nàìjíríà, wọ́n ti sọ pé rest in peace Mohbad. So ta ni kíní wá, ta ni nurse, ta ló wá treat ní 2 p.m. tí police sọ pé wọ́n wá treat 2 p.m., 2:30 p.m. tẹ́ sọ pé nurse wá treat èèyàn ní 1 o'clock? Àwọn èèyàn ti sọ pé RRP. Ẹni tí nurse sọ pé wọ́n wá treat ní 2:30 p.m., ní 2:30. Kátẹ̀ tó wá gbàgbé yẹn, ẹ gbé ọmọ lọ sí two hospital. The first one is Kuramed Hospital. They issue you a death statement. Death statement means that, okay, you can take this body to morgue. Ẹ tún kúrò ńbẹ̀, ẹ tún gbé lọ sí another hospital. Kuramed Hospital said, I quote, pé ẹ lọ gbé kínní ọmọ yìí, ẹ gbé lọ sí mortuary. That is the two this thing. Kí ló mú ẹ tó gbé Mohbad lọlé tó bá jẹ́ pé kò ní dé agenda? Ìgbà tí bàbá ẹ̀ tún dé, tí wọ́n sọ pé òkè, ẹ jẹ́ ká gbé ọmọ yìí, tí ẹ gbé tẹ́ lọ sí police station, tẹ́ spend 3 hours níbẹ̀, Wùmí, ó dẹ̀ jókòó sínú mọ́tò, ó dẹ̀ ń wo bàbá ọkọ ẹ tó claim pé bàbá ọkọ ẹ. Bí ayé ò bá fìyà jẹ, gbogbo ògo ọ̀run wọ́n á ṣìdí fún ẹ.
Àṣẹ, àṣẹ, àṣẹ.
Torí pé o gbomijé lójú gbogbo arúgbó ayé, torí pé o gbomijé lójú gbogbo ayé, ìdààmú dé bá ilé ni. Ó dẹ̀ ń wo bàbá ọkọ ẹ, Ó ń lọ, ó ń lọ, wọn fún wọn ní kí lórúkọ ẹ̀. Ó dẹ̀ ní certificate tí wọ́n ti fún ẹ ní Kuramed Hospital, ó dẹ̀ ní lọ́wọ́. Ẹ tún kúrò ńbẹ̀ yẹn, ẹ jọ dé Kòròdú ni. Nígbà tí ẹ tún dé Kòròdú, tí wọ́n tún béèrè pé police report dà, certificate dà, ó dẹ̀ jókòó sínú mọ́tò. Wùmí, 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 ọmọ tó gbé dání yẹn á máa fìyà jẹ o. Ó jẹ́ ti Mohbad o, kò jẹ́ ti Mohbad o.
Bàbá ọmọ tó gbé dání ó máa fojú sunkún ẹ̀yìn jàre, ọmọ olùfẹ́ fìyà jẹ ọmọ.
Ọmọ tó gbé dání yẹn á fi ìyà jẹ ẹ́.
Máa fojú sunkún.
Kó tiẹ̀ wo ọjọ́ kan tí Mohbad fún ẹ ní ₦1, ₦1 òun ló kéré jù lówó Nàìjíríà. Kó tiẹ̀ wo ọjọ́ yẹn, kó wá sọ pé, ah, ẹ jẹ́ kí n sọ nǹkan tó ṣe ọmọ yìí. Ah, ojú gbà mí sí o. Ẹ jọ̀ọ́, ẹ bá mi pariwo, ẹ bá pariwo Lagos State pé kán fún wa ní nǹkan tá à ń fẹ́. Ẹni tó pa Mohbad là ń fẹ́.
Wùmí ló pa bàbá, Wùmí ló pa Wùmí gangan gangan gangan.
Wùnmí àtọba ló pa Mohbad, àwọn méjèèjì náà pa.
Government of the day,
Starboy ti wà ń bẹ̀.
Government of the day.
Bàbá mi ti wà ń bí bàbá ṣe ń.
Ah, God, God, kí ló ń ṣe wá ní Nàìjíríà? Adẹ̀rú òótọ́ à ń palàpalàpà. Ẹ wo ẹ ní kò sí CCTV inú ilé, but CCTV wà ní the next house. Tí police bá fẹ́ ṣiṣẹ́, gbogbo àwọn tó ń rìn nínú ilé, gbogbo wọn ló yẹ kán ti kó. But torí pé wọn ò fẹ́ ṣiṣẹ́, Wùmí rìn káàkiri, gbogbo rumour tó ń jáde. In fact, àdúrà tí mo ń gbà ni pé kó kúrò Nàìjíríà, kó wá sí Amẹ́ríkà. Àdúrà tí mo ń gbà ni pé kó kúrò ńbẹ̀ yẹn, kó wá sí Amẹ́ríkà. Mi ì bá wọn gbà ní àdúrà pé kó dúró síbẹ̀ yẹn, because ibi tó wà yẹn náà ti ní protection, ló ti ní protection. Cross kúrò ní country yẹn, kó wá sí Amẹ́ríkà, or kó wá sí Canada, or kó lọ sí UK. Ẹ jọ̀ọ́, gbogbo ayé, ẹ bá a pe governor, wọ́n sì lè ronúpìwàdà, wọ́n sì lè ronúpìwàdà. Ẹ bá a sọ fún wọn pé tí Mohbad bá tẹ̀ ṣẹ̀ wọ́n, kí wọ́n gbogbo àwọn tó ti ń sunkún láti for the past almost 8 months tí wọ́n lè sùn. Èèyàn míì ti ní hypertension because of this cause. Kán wo ẹkún àgbàlagbà, kán wo ẹkún ọmọdé, kán wo ẹkún ọkùnrin, kí wọ́n jẹ́ kí ọmọ yẹn, kán jẹ́ kó ní justice, kán jẹ́ ká mọ ẹni tó pa á. Á béèrè ju anything. Ta ló pa Mohbad ni nǹkan tá a béèrè nìyẹn. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, nǹkan tẹ́ máa béèrè lọ́wọ́ àwọn gọ́ọ̀mẹ̀ntì nìyẹn. Kí ni ìdí tó ń fẹ́ kárí òtítọ́? Kí ni ìdí tẹ́ fi gbé ẹsẹ̀ lé pé òkè o, private autopsy tí a fẹ́ ní Amẹ́ríkà tá a wà yìí, 20 years, ẹni tó ti kú tán ti sin, egungun lásán, ordinary bone, wọ́n fi mọ nǹkan tó pa á, wọ́n fi mọ race tẹ́ni ẹ̀, maybe black ni àbí albino ni àbí kínní. Ordinary bone lásán, ẹni tó ti kú fún 20 years, ká wá sọ pé ẹni tó kú tí wọ́n sin ní 9 days, tí ó sì ní flesh lára, kí gọ́ọ̀mẹ̀ntì wa kó wá máa sọ pé inconclusive. Ẹ tó wá parọ́, ẹni ẹ gbé kinní lọ síbi kan. Ah, ojú gbà mí tí o, Giant of Africa. Gbogbo ẹ̀yin aráyé, ẹ jọ̀ọ́, ẹ bá ké gbàjarè. Gọ́ọ̀mẹ̀ntì Lagos State, gọ́ọ̀mẹ̀ntì Nàìjíríà, ẹ bá tag wọn, kẹ bá sọ ibi tí wọ́n ti ń gbọ́.
Bóyá wọ́n á lè ronúpìwàdà, wọ́n á lè jẹ́ ká rí nǹkan tó ṣẹlẹ̀ sí ọmọ yìí. Nǹkan tá à ń béèrè nìyẹn. Ìyá Mohbad, lẹ́ẹ̀kan sí, ẹkún ẹ ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o. Ẹkún ẹ, ọmọ tó yẹ kó sin ẹ́, ọmọ tó yẹ kó ṣe lédè lẹ́yìn ẹ, òun náà pa lẹ́yìn ẹ yẹn. Àdúrà, advice mi fún ẹ lélẹ̀. Tó bá fi pé àwọn Wùmí wọ́n nífẹ̀ẹ́ gbogbo àwọn tí wọ́n sọ fún ẹ pé má sọ nǹkan tó ojú ẹ rí, because you know too much, right to this day down, because you know too much. Ọlọ́run má jẹ́ pé àwọn yẹn náà ti máa ṣe ẹ̀nìmí ẹ̀. Ẹ máa fi wá sínú àdúrà. Ẹ fi gbogbo àwọn tí wọ́n ń ṣiṣẹ́ lábẹ́lẹ̀ sínú àdúrà. Ẹ jọ̀ọ́, ẹ bá pariwo Lagos State jáde kí wọ́n fún wa ní justice. I need anything. Nǹkan tó pa Mohbad la béèrè. Bí alágbára yóò bá dẹ̀ fún wa, alágbára ọ̀run á fún wa. Ṣùgbọ́n ẹ jẹ́ ká try best wa. A ti ṣe gbogbo nǹkan tó yẹ ká ṣe o. The institution of Nigeria didn't want justice to prevail. That is just it. Because if they want it, private autopsy yẹn, ọjọ́ kan náà máa jókòó fún. Ó yá, jẹ́ ẹ lọ ṣe DNA, ẹ jókòó, ok, kí ló fà á? Kí ni reason gan tí Wùmí máa sọ pé òun fẹ́ ṣe DNA? What for what? Kí ni reason? Tí ò bá ṣe Mohbad ló lọ́mọ, ẹgbẹ́ ọmọ fọ́ lọ́mọ náà. So why all this? Ah, ẹ ṣé gan o.
Thank you very much, Mr. Muyiwa. It's been an honor having you. Before we say good night to you, I have about three people here that are new. Maybe they want to say one or two things. Mr. Titus is back again.
I just want to add one little thing. A lot of people are not looking this direction.
Yeah.
I believe anyhow we can get this justice should be addressed. From my observation, Mama Mohbad has been deceived. She is not, to be honest, her life is in danger, I want to believe. And I think we should also be concerned a little bit, because with concerning about Mama Mohbad, we can get somewhere, I believe. She has no idea what's going on. She needs to be updated. If it's a private investigator, just to figure out what's going on in her life or how she's living or something, it would be good. I just believe she's a route to justice. She knows she has a lot of information.
Thank you, Mr. Titus, for that submission. I think Mr. Muyiwa is noting it down. Thank you very much. To buttress what you said, Karimo said it in his last interview that tí ìyá ọkọ ẹ̀ bá sọ̀rọ̀ ẹyọ kan, ayé ẹ̀ ti bàjẹ́ nìyẹn. So every hand will be on deck. All we want to do is to get justice. And Baba, I mean, Mr. Muyiwa have said it. If the government refuses to give us justice, tí ọba ayé bá kọ̀, ọba ọ̀run máa fún wa. Lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run, lágbára àwọn tó ní ayé. Torí ẹ̀mí governor gan, ẹ̀mí governor mi gan, ọwọ́ Ọlọ́run ní gbogbo ẹ̀mí wa wà. Ṣèbá wa kan la àti sùn báyìí, àwọn kan ń sùn lọ́wọ́. Àwọn tó sùn gan wọn mọ̀ bí wọ́n máa jí. Àwọn tí ò tí sùn gan wọn mọ̀ bí wọ́n máa lè sùn. Hmm? Wọ́n bá sọ fún wọn pé Akérédolú, the governor of Ondo State, pé kò ní parí second term nígbà tó bẹ̀rẹ̀ first term in office. Wọ́n máa sọ pé no, ẹni tí ọba ayé ò bá rí, ọba Ọlọ́run. Eléyìí, a máa get ẹ̀ lágbára Ọlọ́run. It's not late. We are on track.
Thank you very much. Let me go to Lola 90 after Lola 90.
Thank you very much. I appreciate it.
Yeah, Mr. Titus, thank you, my brother. Lola 90, let's have you.
Yeah. Honorable York Daddy, good evening, good morning. It's a privilege to be on this platform at this hour. The honorable platform, everybody, I say good evening, good morning, and afternoon to everyone. Baba Mohbad's dad on the line, Mr. Muyiwa, I really want to appreciate you for the courage you have summoned to come up to, and also the support. I'm not going to say anything. I've been a keen follower of this case, for some months now, and I see all the things going on on each platform. But I want to assure you and the families that some of us might not be vocal on the social media, but we are on our news praying for the family. That justice will surely be served. I pray that the Lord keeps strengthening Baba Mohbad and the entire family. It's not easy to lose a child trained and also be bullied around like this. It's quite unfortunate. But unfortunately, that's the system the country Nigeria finds itself. Let's just keep praying. Justice will surely be served. And as much as possible, let's support all the platforms that has, fighting for justice for Mohbad. Whether spiritually, you have to be on your knees to pray. Financially, you have to use whatever you have to donate to. And also, if you are vocal, you have to keep spreading the news. Ẹlẹ́ṣẹ̀ kan kò ní lọ láì jìyà. Like the last speaker said, definitely Mama Mohbad knows a lot, which Karimo also said too. But unfortunately, she might be threatened. The same thing with Adura. Adura knows everything. But I can assure you that Adura has taken a hold with them. So that's why he's also afraid to say something. But once they're taking them out of that vicinity, you will see that they will all open their mouth and say something. But unfortunately, Mama Mohbad does not really know what has befell her now. It's later she will know that, oh, odindi ọmọ bọ́ lọ́wọ́ òun, and she's just been there. Kéèyàn má ní tara ọmọ. You cannot team up with your husband and fight this battle. Whatever they have promised you cannot quantify the soul of your lost child. Whatever they have promised you cannot even quantify what has been gone or the pain this young man has put everyone into. Justice for Mohbad is not only limited to Nigeria, it's all over the world. We are watching keenly. Like I said, some of us might not be vocal, but I can assure you, the international race, everybody is on top of it. And I want to pledge that please, I don't want everybody, Yoruba says, sorry, Yoruba may, might not domoro that it's not all the clothes, la máa sá sórùn. Gbogbo aṣọ kọ́ là ń sá sórùn. Let's keep working on the ground and we'll shock them. Ọlọ́run ni ọba tó lè pààyàn tí kò lè jí èèyàn. Ọlọ́run ni ọba tó lè gba ẹ̀mí lọ́wọ́ anybody. No matter how influential, how powerful they think they are or rich they are, they're trying to bury this case. But I can assure you that the God Almighty will expose everybody and disgrace them. Justice will be served. Thank you all and God bless you.
Thank you. Thank you very much. Starboy, can we have you before we go to Data Lad?
Thank you, sir.
Yeah, good morning, everyone. We actually morning. I greet everyone.
You're not audible very well, sir.
Pardon? Hello?
Yeah, okay, it's better now.
Oh, it's better now. Okay. I greet everyone. We're in the morning right now in London. I felt really so disappointed in this case. First of all, I was just being very quiet, just see what's going on. But at the point in time, I was just pissed off at the woman because of the DNA matter that she was actually dragging with Baba Mohbad. And I kind of reach out to my fellow artists in Nigeria, which I don't want to mention the names, and they were passing some information back to me because I don't live in Nigeria. And I got some information that Was really, really pissing like. So this Mohbad case is kind of very, very sensitive and very disturbing, for me and my people that we actually discuss in football and in our societies and stuff. And that was the reason why I kind of used my voice to tell me to do the right thing. It's actually clear, to people in abroad that Wunmi is the one that actually killed him, no doubt. And Wunmi, to be honest with you, I know you've got my message since I came out talking about justice for Mohbad. Me, I'm an artist myself, but I think Wunmi, she hasn't actually realized what she actually lost, for the part, like you're actually evil, like, because if you check all the artists that have been coming to London to come and perform in O2, you didn't let Mohbad to break that record. And that's what actually triggered me this tonight, to yesterday, sorry. And it's actually triggered me, and I kind of felt like, days. I mean, what's she actually thinking? Who's the powerful people behind women that they don't want to, do DNA or they're trying to be manipulating the result, all this kind of thing. I agree with everybody have been talking about these justice, but I agree with every one of you, even though they're passing the message, they giving the different kind of directions and all that kind of thing. And I hope everyone can hear me. This justice for Mohbad, mi ò fẹ́ jẹ́ kí a fi ọwọ́ rírọ̀ ká fi mú justice of Mohbad. Mi ò fẹ́ ká fọwọ́ rírọ̀ mú, ọwọ́ líle ni mo fẹ́ kí gbogbo ọmọ Nàìjíríà fi mú. Because when you think of it, like, who is behind Wunmi? Who is Wunmi? Who is she? Ṣé Wunmi jẹ́ Ọlọ́run Nàìjíríà ni? I don't understand. Kí ni wọ́n gbé bẹ́ẹ̀ ní gbàgbà ọtí ní Lagos State for that matter? So that means pé Wunmi ó tóbi ju ìjọba Nàìjíríà lọ. I don't understand. Like, can someone explain to me who is Wunmi? Who is she? Tó ń da gbogbo ayé láàmú. Who the hell you are? I am actually I heard one of the voice recording. They bring the Abu Ibe and they yes they got the opportunity to actually speak to Wunmi on the phone. I don't even actually know who's recording the voice, and they couldn't even ask Wunmi who buy the boy. It's a very simple question. Ta ló pa? Someone is living under your roof, and they all manipulating. I know Nigeria, my country, to be faithful lawyer. We are not faithful within ourselves. I know some of the people, they were so excited. I came out, I speak, I voice out. Yeah, as an artist, I have to use my voice to speak out because when I look at the boy, how Ejo, Wunmi, how old do you think is Rema that come and shut down O2? How old is Kizz Daniel? How old is Davido? How old is Wizkid? Ọdún mélòó gan ni Wizkid gan gbà lọ́wọ́ Mohbad? Wunmi, how old is Davido gan fi ju Mohbad lọ? That these people like come to shut down O2. That ó jẹ́ kí ìlérí Ọlọ́run kó ṣẹ nínú ayé bọ̀bọ́ yìí. Wunmi, àwọn ará Nàìjíríà ló bá ẹ ń sọ o. Àwọn ọmọ ìlú òyìnbó ló ń bá ẹ tó ń bá ẹ fà á sí i. Wo tó ń bá ti bí ìyá ẹ tó wà ní Amẹ́ríkà dá. Tó ń bá ti bí ìyá ẹ tó wà ní Amẹ́ríkà dá. Máa bọ̀ nílùú òyìnbó.
Hmm. Okay.
Wunmi, aláǹgbá tó dúró sórí èṣù tó ń tòṣì lẹ́lẹ́jọ́. Wunmi, ṣó gbọ́ Yorùbá yẹn dáadáa? Aláǹgbá tó dúró sórí èṣù tó ń tòṣì lẹ́lẹ́jọ́. Mi ò kí àwọn nǹkan àwọn èèyàn kan tó bá ń kí ẹ lẹ́yìn o. Ẹ̀yin náà kàn máa imagine the whole Nigerian, àwọn ìjọba Nàìjíríà ti fail wa. Wọ́n ti fail, wọ́n ti fail, wọ́n ti fail. Because how can the Nigerian government ọmọ ẹjọ olórí burúkú Sam Larry gan, who the fuck is Sam Larry tó máa yẹgba sí artist tó ti blow in a nation? Tẹ ẹ ní House of Parliament, ẹ ní ìjọba, tẹ lọ ìlú tó lọ́ba tó níjòyè lèèyàn kó máa yọ ẹgba sí artist tó ti blow. Kátẹ́lẹ̀ pé Mohbad ò tí blow sí àtẹ̀gbà pé ìyẹn artist tó ti blow ẹ̀dẹ̀ ń yẹgbà sí.
This Starboy, please try to round up so that we can wrap up your thought, please.
You know, it's, it's actually it's actually really, really, really upsetting. I'm gonna round up within 2 or 4 minutes. Is that okay, bro? Because kẹ máa yẹ gba sí artist tó ti blow, ọ̀rọ̀ tó ṣe gbọ́n ta ẹni tó ti ń dóbò tó ti ṣe ah ah ẹ wá sọmọ ọlọ́mọ dìdàkudà tọ́ èpè tèmi rè àtagbáǹtagbà ń tégbétégbé wọn rọ́mọ lẹ́yìn ejò. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ṣe ayé Mohbad rádà, tẹ́ ẹ ṣe ayé Mohbad, tẹ́ ẹ jẹ́ kó ní fọkànbalẹ̀, ayé yóò ní fọkànbalẹ̀ o. Omi òkun ò kí nísinmi, ẹ ní nísinmi o. Starboy ló sọ̀rọ̀ o, ṣé ń gbọ́? Bẹ́ẹ̀ ṣe lé ayé ọmọ yẹn, tẹ́ ẹ ṣe lé ayé ọmọ yẹn, bá ayé àwọn ọmọ yín ṣe máa rí nìyẹn. Wúnmi, ní agbára Ọlọ́run, tó bá jẹ́ pé Ọlọ́run ọba yìí kò ń ṣe Ọlọ́run ọba lábùsì, Wúnmi, bó bá ṣe ń gbọ́ mi, wo ọmọ tó gbé lọ́wọ́ yẹn, ọmọ yẹn máa ṣòfò ní o. Wàláì, mo fi Ọlọ́run tó dá ayé mo fi búra, ọmọ tó gbé lọ́wọ́, ọmọ lèyìn àyè gangan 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 la máa fi nọ́pa, la máa fi ṣe kọ́kọ́ ṣe pàṣẹ fún ẹ ká tó wá fi ìyá àti wà lamẹ́kà.
Ẹ jọ̀ọ́, ẹ ṣe sùúrù.
Because Wunmi, I think in the morning, like in the morning, I will let you to wake up. I'm going to show you all too very well, and I want you to have the kind of knowledge bóyá pa bó ṣe pa náà ògo ọmọ yìí, ó pa ni, ó dìde pa ni. Ó tún bíbá yẹn mọye tí Davido ń gbà ní kó tó wá ṣọ́ọ̀tì àti Wizkid àti Burna Boy àti Àṣàkẹ́ àti Rema, ẹ mọye tó ń gbà ní. Wunmi ò ní ṣoríire, ayé ẹ̀ máa bàjẹ́ completely. Gbogbo àwọn tó ń bẹ lẹ́yìn ẹ̀, gbogbo àwọn tó kò sáde, gbogbo àwọn ìyá ẹ̀sà bọ́ọ̀dù olórí burúkú táyé wọn ti bàjẹ́, ẹjọ́ máa ṣòfò pọ̀ ní gbogbo àwọn tó gbowó lọ́wọ́ ẹ̀. I was informed. Àwọn kan pè mí lálẹ́ láti Nàìjíríà, wọ́n ní, "Starboy jọ̀ọ́ náà, why you doing this?" Mo ní ẹ gbogbo yín máa ṣe orí burúkú ni, gbogbo yín ọmọ yín wọ́n máa ṣọ́kú mọ́ yín lójú ni bọ́n ṣe pa ọmọ Mohbad yẹn. God bless Nigeria. Ẹ ṣé, thank you.
Thank you very much. Thank you very much. Thank you. Auntie Detola.
Uncle Honorable Young Daddy, orúkọ yìí lágbára. How are you? Good evening to everybody on the panel list and in the comment section, and to those of you listening on the other side. Uncle Muyiwa, God bless you. God bless you. I'm going to leave it at that. For me, I'm going to start by saying for every action, there is a reaction. Ìwọ tó bá ti ṣe nǹkan burúkú, tó bá ti ṣèbàjẹ́ láyé, ẹ̀san ẹ̀ máa ké. Ó lè má happen sí ẹ lẹ́sẹ̀kẹsẹ̀, but that karma is going to reach out to you. And unfortunately, that's why sometimes we see people and we pity them when situations happen to them. We don't know what they have done in the past. So when karma comes knocking, it hits them really hard. For me personally, we've been on this Terrell for close to 9 months. And I am saying this as a Nigerian citizen. I never had, since tí mo ti ń dàgbà, I never believed in the system, especially when it comes to the police and the governmental system. And I think they proved me right. They proved a lot of us right. They lied to us in our faces. And it's so unfortunate, it's so sad. I'm not sorry to say this, but Nigerians are sometimes the architect of their own misfortunes. Because ẹ ti máa ń roko ńlẹ̀kẹ́ tó gbin ẹ̀pà sí. And it's so sad when this government of a people during election, they come to us, they bribe, we get the monies. It's so sad. We citizens put them on those seats, but never have they protected us. Never. Àpò wọn lọ́mọ, ara wọn lọ́mọ. Ibi tá a délé ní torí pé wọn ò dá Ìlérí Olúwa lóhùn ni when he wrote his petition. That's number one. It wasn't like he didn't inform the proper authorities. He did. But what did they do about it? Nothing. That's why the boy is sleeping now. For the girl tó wà pẹ̀lú ẹ̀, I'm not really bothered about the paternity in her hand. Òun ló ní, ó kú ó kọ lọ́hùn. But I'm saying it here, that paternity is a motive in this case. So if the family and the people are asking for the DNA, she claimed she was a virgin when Mohbad was with her. She needed not to run away from DNA. That's another one. As for the government of Lagos State, ẹ ní ìtìjú rárá. Ẹ ní ìtìjú bó ṣe wù kó mọ. Something happened in your state. A person was spied in your state. Wọ́n ń béèrè lọ́wọ́ Governor Sanwó-Olú. He had an attitude. Not only that, Berekete called, and on a live chat, we all heard it. When the person that he called said, wọ́n gbé toxicology lọ sí America. Ẹ máa ń rò báwọn òpònú lẹ máa ń bá sọ̀rọ̀. From that day, I knew it was a lie. They just wanted to get everybody off that line that day. They knew anybody that lives in, even if you don't live in the States, you cannot do something in America like that when it comes to a person, and I mean medically, come our result, release results fáwọn èèyàn. They don't do it. Tí o bá ti ń ṣe wọ́n ló lọ̀rọ̀, kò sí bó ṣe fẹ́ ṣe. Wọ́n fi tì wá síwájú ni. And I will tell you this, that very day, I actually called that lab. I knew it existed, but I knew nothing will come out of it. We all knew, but we just wanted to fún wọn ní benefit of doubt. And as always, they messed up. Ẹ jọ̀ọ́, kí la ṣe fẹ́ ṣe ń sìn? Because I'm not saying a protest, but we need to call out this government of a people. We need to call out Sanwó-Olú. We need to call out the police involved. From day one, lọ ti ṣe anything. Kò ń ṣe pa àmọ́. Èèyàn kú sínú ilé, inú ilé yẹn 9 days later, ẹlẹ́ẹ̀bá syringe ń bẹ̀. Just like Uncle Muyiwa said, ṣé wọn ò tún lè ṣe wọn ò gbálẹ̀ inú ilé ni? Ẹ wo ìwà tí oníkálukú bá ń wù kó tẹra mọ́ o. Gbogbo ẹ̀yin tẹ́ wà involved, because this is, like I've been saying it from day one, it's a conspiracy. Wọ́n mọ̀ àjọmọ̀ wọn ni àwọn tó wà nínú ilé yẹn. Kò sí ọṣẹ tẹ́lẹ̀ fi wẹra yín mọ́ o. If you think you want to get out of this one, you can't, because we are not relenting. Tó bá bí yín sìn ẹ́ ní orí social media láti ń pariwo. Bó ṣe sọ, bí ọba ayé ò rí yín, ọba ayé ń wò yín ràn. Bẹ́ẹ̀ ṣe ń da bàbá Mohbad láàmú, tẹ́ ń da àwọn ẹbí Mohbad láàmú, tẹ́ ń da àwọn concerned humble citizens láàmú. Mi ì mọ bẹ́ ṣe fẹ́ nísìnyí o. Ẹ rí pé you are always on the edge. You always come out with one lie. You know, it's because you guys are pathological liars. You come out with one lie, covering the other one, doing it. For how long do you want to do? Nísìnyí, any peace of mind. This thing wouldn't have gotten to this place if a narrative, a true narrative of what happened that night Was said. Gbogbo ibi tó ń tán pínpín lọ yìí, a lè má débẹ̀ rárá náà. Tó bá jẹ́ pé àti mọ nǹkan tó ṣẹlẹ̀ lóòótọ́ lóòótọ́ ni, ta ló máa máa béèrè paternity? Gbọ́ngbà tó bá ń wíru ìrù lẹ́ máa máa sọ. Ọ̀tọ̀ ní tó ń bí nínú inquest, ọ̀tọ̀ ní nǹkan tẹ́ ń sọ. Òun ló gbé yín dé gbogbo bíbá yín náà. To all you mothers, ẹ̀yin abiyamọ, Ọlọ́run àwọn ọmọ yín á dá yín sí o. Á dá àwọn ọmọ yín sí o. To all you fathers as well. A ní fi rú eléyìí san àjẹ́. God will continue to protect our kids. What we are doing, what we're saying is so this can happen, this cannot happen again. We have too many youths out there going through the same thing. A toxic relationship that resulted in a death. And you expect people not to talk. Come on, man. Tẹ́ ẹ bá fẹ́ justice, ẹ dẹ̀ jókòó, ẹ jókòó yín jẹ, ẹ fà wá ta fẹ́ justice lẹ̀, ká continue. Justice ni Ọlọ́run máa fún wa. Ìlérí Olúwa máa rí gbà because ẹ pa láìkú ẹ̀ ni. It wasn't his time. Ẹ wá ń dúrun, ẹ ń dúrun, ẹ ń dúrun káàkiri. Ẹ múra sí. Like I said, for every action there's a reaction. Karma is actually really truly gonna come to you. Kò dẹ̀ sẹ́ni tó máa ṣọ́kúnnú gbogbo wa. Ojú wa báyìí la máa fi rí. Ipe ẹ̀ ní wọ aṣọ péńpé ẹ̀wọ̀n yẹn, ìrọ̀lẹ́ pa. Bẹ́ẹ̀ wọ́ nínú jail cell, ẹ wọ́ nínú ara yín because you will not have peace of mind. You don't have it already. God bless each and every one of us. Thank you, York Daddy.
Thank you very much, Mommy Detola. Thank you, panelists. Thank you, everyone. It's been a wonderful night. Mr. Muyiwa, do you have anything to say before we call it a day?
Thank you to you all. All what I want is for all the world, the whole world, the on the platform, please help us appeal to the government of Lagos State. They can still rethink at this point in time and do the needful. All we are asking for is what killed Mohbad. Let us have our own private autopsy and toxicology. Let them give us the date. Let us come and argue it, and then let us give it. They can issue it. Okay, go and do it. Government can actually, through the court, and say, okay, you want to do your private autopsy? Okay, go and do it. Let them give us that go ahead. Let us come out. Let us do our own results. That is one. Secondly, the case in police on embalmment, the legal unit of police, please, we are calling you. Please send the case to court because the legal unit is the one that is delaying that. On the issue of DNA, please fast track it. Let us also do the DNA. On the issue of coroner inquest, we still have 11 people that is coming to do coroner inquest. So is it one in a month, one in a month? Is that how we are going to continue? Something you can do within 1 month. Every day, one person will be coming. If you say, okay, one person per day, 11 days, we are done with the coroner inquest and then we charge the case to court. Why are you delaying? Why? We are talking of death. So ọmọ ẹni tó bá ti jẹ́yàn ní Nàìjíríà kò lè rí way láti sọ pé òkè nǹkan báyìí á ṣeé ṣe, and then we claim we are one Nigeria. Nǹkan tí mo fẹ́ kí gbogbo àgbáyé mọ̀ ni pé ta ni bàbá Sanwó-Olú? Tí ò bá jẹ́ pé wọ́n Sanwó-Olú lọ léèwé, ó rí opportunity láti di gómìnà. Bàbá ò lówó náà. Just like anybody, the child of nobody can become governor tomorrow. Ta ni bàbá Tinubu? Is the president today. Àwọn Abíọ́lá tá à ń sọ yẹn, títí gbogbo àwọn Abíọ́lá, ta ni bàbá wọn?
Èmi gbogbo àwọn Dangote, Dandata yẹn, ta ni father wọn? Nǹkan tí mo dẹ̀ fẹ́ kẹ́ mọ̀ ni pé olówó wo ló kú ní Nàìjíríà tí ọmọ ẹ̀ tó tún ti ní owó bí bàbá ẹ̀ ṣe lówó? Nǹkan tẹ́ gbọ́dọ̀ máa rò nìyẹn, pé the mere fact pé ẹ lókìkí lè ní ìyẹn sọ pé ọmọ yín máa lókìkí yẹ. Wùmí, Wùmí, mo fẹ́ kó rántí nǹkan kan, mo fẹ́ kó rántí nǹkan kan. Eléré kan kú ní 20 years ago. Eléré kan kú ní 20 years ago. Gbẹ́ngà Adébóyè ni wọ́n ń pè é. Mi fi yọ ìyàwó ẹ̀. Rántí àtúbọ̀tán òwe ni mo pa fún ẹ. Tó o bá mọ̀, lọ find out. Gbogbo àwọn ọ̀rẹ́ Mohbad pátápátá, gbogbo ẹni tó dalẹ̀ Gbẹ́ngà Adébóyè, gbogbo wọn dẹni àná lẹ́nìí ni wọn ò gbórúkọ wọn mọ́. Zlatan, Bella Shmurda, president ti wà o. Gbogbo àwọn tó dalẹ̀ Gbẹ́ngà Adébóyè, wọ́n dẹni èèyàn ni, wọ́n dẹni ìgbàgbé ni. Tí ẹ bá fẹ́ dẹni ìgbàgbé, tí ẹ bá fẹ́ kí ilẹ̀ kó kọ̀yìn sí yín, ẹ ṣòtítọ́, ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀ sí ọ̀rẹ́ yín. Tẹ bá fẹ́ kí ayé sì máa gbórúkọ yín, ayé sì wà fún yín tẹ bá ṣe tòótọ́. Bọ̀ tẹ bá fẹ́ pé ìdàkejì lẹ fẹ́ kó ṣẹlẹ̀ sí yín, ọ̀nà tẹ́ ẹ rìn yẹn ní kẹ́ continue. Mi ní jù yẹn lọ fún yín. Gbogbo àgbáyé, àdúrà, support yín tí ẹ ti ń ní tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹ jọ̀ọ́, ẹ túbọ̀ máa support wa. Ẹ bá call out àwọn tó ń fẹ́ ká rí justice fún ọmọ yìí. Nǹkan tí a nídìí látọ̀dọ̀ yín nìyẹn. A dẹ̀ mọ̀ pé Ọlọ́run máa fún wa ṣe, Ọlọ́run máa jẹ́ ká gba justice yẹn. Ẹ ṣé gan. The family appreciate everything you are doing. The family appreciate your support. Thank you so much. Thank you all.
Thank you, Mr. Muyiwa. Bio Billion, are you there? Bio Billion, are you there?
Yeah, I'm here, sir. Yes, sir.
Okay. I want you to appreciate on behalf of the host and the platform. Please help us appreciate Mr. Muyiwa for coming so that we can close and we'll go and rest. Today is another day.
Yeah, Mr. Muyiwa, the entire host, the abnormal, the honorable host of this platform, York Daddy, and on behalf of me and the panelists and the entire lovers of this platform, we say thank you to you. We appreciate you before, we appreciate you now, and we'll continue to appreciate you. Thank you. God bless you. We understand the circumstances. We have seen the evidences of the underground work. I mean, it's shocking. It's shocking, but it is marvelous and it is good. We say thank you to you. God will continue to bless you. God will continue to uphold you. And we appreciate your support towards Baba Mohbad. God will continue to be with you. Whatever we all are asking for in this justice for Mohbad, whether for the good of us, for the benefit of the society, God will grant us in Jesus' name. Mr. Muyiwa, God bless you. God will uphold your house. In this quest for justice for Mohbad, a lot of things have happened. I know one way or the other, you have had one or two challenges. You have had a moment of sadness. Those moments of sadness, God will turn it to happiness in your life, in your life of your family, in Jesus' name. Even us, the hosts, the panelists, the commenters, every moment of sadness we've had, God will turn it to prayers and happiness in our lives in Jesus' name. We appreciate you, Mr. Muyiwa. If we want to crave your indulgence, maybe once in a while like this, You can come, you can even play with us. It's not all the time we are serious. Sometimes we are just making fun. Sometimes you can come and let's fun, let's party together, let's gist, let's talk about something else aside Justice for Mohbad. Because after Justice for Mohbad, there is life after the thereafter. Please, at a time you can please visit us on this platform again. Thank you. We appreciate you. God bless you.
Once again,
Sir,
Mr. Muyiwa, ẹ sọ̀rọ̀ ká tó máa.
Sir, God bless you all. I'll be coming around once in a while, just like this. I give that promise.
Ẹ ṣé o, ẹ ṣé o, ẹ jẹ́ kí mi sọ̀rọ̀ ká tó máa lọ. Ọ̀rọ̀ mi ni fún gbogbo ẹ̀yin tẹ́ ń dènà justice yìí, tẹ́ ń lọ́wọ́ agbára, tẹ́ ń dènà justice yìí, gbogbo ẹ̀yin tẹ́ mọ̀ ń pa ikú Mohbad, gbogbo nǹkan tó ń dùn mọ́ yín inú láti ní ìlọ́bẹ̀ sí ń bàjẹ́ mọ́ yín inú. Ìkorò bẹ́ẹ̀ sì ń dé bá yín lágbára Ọlọ́run. Ìkorò kíkan bẹ́ẹ̀ sì ń dé bá yín. Àtẹní ìlọ ẹ̀ ti rójú rere Ọlọ́run mọ́.
Àmín Jésù.
Ọlọ́run kọ̀ ẹ̀yìn sí yín, Ọlọ́run fa aṣọ yín ya.
Àmín Jésù. Àmín Jésù.
Gbogbo ọ̀nàkọ́nà tẹ́ bá gbé gbà, Ọlọ́run ti kọ̀ ẹ̀yìn sí yín láti èní yìí lọ. Àrọ́mọdọ́mọ yín, Ọlọ́run kọ̀ ẹ̀yìn sí torí Bíbélì sọ wípé a ó bí ẹ̀ṣẹ̀ bàbá, á bí lórí ọmọ. Lágbára Ọlọ́run, gbogbo ẹ̀yin tẹ́ pa ìmọ́lẹ̀, gbogbo èso tó bá tara yín jáde tó bá jẹ́ ológo ọmọ máa fò ṣánlẹ̀, máa kú lójú yín ni. Omijé tẹ́ gbà lójú bàbá Mohbad, ẹ̀yin náà máa jèrè ẹ̀ kó tó da December 25 ọdún yìí ni. A ti ń sọ láti last month, a tún máa máa tẹnu mọ́. Gbogbo yín pátápátá, tàbí inú obìnrin tàbí ta fi abẹgbẹ́ ẹbí yín ni tẹ́ lọ́wọ́ sí ikú Mohbad, Ìlérí Promise Ọládìméjì ọmọ Alọ́ba. Láti ìsinsìnyí lọ, tẹ́ bá mu omi, omi yẹn máa lòdì sí yín ni. Tẹ́ bá jẹun, oúnjẹ yẹn máa ṣe lòdì sí yín ni. Tẹ́ bá jẹun ata, ata máa sá pé yín ni. Láti òní lọ, tẹ́ bá wọṣọ, aṣọ ara máa ní yín ni. Ẹ tó bá ojú rere Ọlọ́run pàdé mọ́ láti èní yìí lọ. Ẹ yóò ẹ bá ojú rere Ọlọ́run pàdé mọ́ láti èní. Gbogbo ẹ̀yin tẹ́ mọ òtítọ́, tẹ́ wá sọ pé rárá o, tẹ́ ń fọwọ́ ọwọ́ òkùnkùn tẹ́ fẹ́ máa fi bo ìmọ́lẹ̀ mọ́lẹ̀. Lágbára Ọlọ́run, Ọlọ́run tó ní ohun àyè tẹ̀mí ẹ̀ sì ń bẹ. Mo gba ẹnu Ọlọ́run gbòòrò, mo fi pa á ní àṣẹ. Rédèrèdè ló máa kẹ́yìn gbogbo ilé ayé yín. Gbogbo ẹ̀yin tẹ́ mọ òótọ́, tẹ́ mọ wá tẹ́ mọ òótọ́, tó yẹ pé ibi báyìí lẹ̀ ń support ní justice yìí, rédèrèdè òun ló máa kẹ́yìn ayé yín. Rédèrèdè ló máa kẹ́yìn ayé yín. Kò síbi tẹ́ bá dé, ẹ máa máa ṣìṣe ni. Ṣìṣe ṣìṣe tó ń mú òbúkọ fi ń gùn ìyá ẹ̀ láti èní lọ. Gbogbo ẹ̀yin tẹ́ mọ òótọ́ ọ̀rọ̀ ẹ̀, tẹ́ decide pé ẹ fẹ́ sọ òtítọ́ torí nǹkan tẹ́ ń jẹ ń bẹ̀, rédèrèdè ó bẹ̀rẹ̀ sí ń bá yín láti ìsìn lọ. Tẹ́ bá ti jáwọ́, tẹ́ bá ti ṣe òdodo, àdúrà yẹn Ọlọ́run á fi sa blessing fún yín. Bọ́ gbogbo yín tẹ́ sọ pé bọ̀bọ̀ ọmọ yìí ò ní rí justice o, láti sísìnyí láti títí jọjọ alẹ́ yín, ẹkún bàtà ọ̀fọ̀ báyìí wọ́n máa bọ́ sẹ́nu ọ̀nà yín. Àyàfi tó bá yẹ pé Ọlọ́run ló pè ìlérí sọ́dọ̀. Bọ̀ tó bá jẹ́ pé èèyàn ló pa á tí wọ́n ò jẹ́ kó dàgbà, gbogbo omijé tí gbogbo àgbáyé sun lórí ọ̀rọ̀ ọmọ yìí láti èní lọ dé December 25 ọdún yìí, gbogbo ẹ̀ náà máa sun lé nídìílé yín. Gbogbo yín tẹ́ lọ́wọ́ sínú ikú Mohbad, òjò tó rọ̀ níjọ́ yẹn tó pa gbogbo yín tẹ́ gbó níbi pósí yẹn, gbogbo òjò tó rọ̀ yẹn, gbogbo Àṣeyọrí ayé yín, ògo ayé yín lòjò yẹn ti wẹ̀. Olódẹ̀ ti wẹ̀ tán ti sin mọ́ Mohbad. Ẹ̀ tún jẹ́yàn mọ́. Bẹ́ẹ̀ kọrin orin yín ò ní tà. Bẹ́ẹ̀ ta tòmátò ẹ̀ ní tà. Bẹ́ẹ̀ ta ata ẹ̀ ní tà. Bẹ́ẹ̀ taṣọ ẹ̀ ní tà. Bẹ́ẹ̀ ta mọ́tò ẹ̀ máa lùzù ni. Ọ̀sán kan òru kan ni gbogbo ẹ̀ máa gbiná tó máa jó ránínrán. Ìkorò, ìkorò nínú ìkorò ó bẹ̀ sí ń dé bá yín. Bẹ́ẹ̀ ló máa rí. Lágbára Ọlọ́run, lágbára àwọn tó ní ayé. Jésù Olúwa wa ni a gba àdúrà. Thank you very much. We are signing out. Tomorrow we'll be meeting again.
Thank you so much, Honorable Yo.
Thank you, Auntie Lola. Thank you, Auntie Lola.
Thank you.
Thank you.
I'm not Auntie Lola, Timatila.
Thank you so much, Honorable York.
Auntie Matila.
Okay, okay.
Thank you so much, Uncle York.
Auntie Matilda, thank you very much.
Mr. Muyiwa, thank you so much. God bless you. We appreciate you. God bless you. God will continue to bless you. Have a wonderful night, sir.
Mr. Bayo, good night.
Bye.
Everybody, good night.
Good night, ma. Mati Martina.
Good night, sir. Matila.
Mati Matila. God bless you, ma. God bless you so much.
Yes, sir. You too. Thank you. Good night.